Béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe lò ó? Báwo ló ṣe ṣe sí? Báwo ló ṣe lò ó? Báwo ló ṣe ṣe sí? Ah! Onídàájọ́ ayé ń bọ̀ o tí yóò béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe lò ó? Báwo ló ṣe ṣe sí? Ìwọ ó jẹ́ yípadà lẹ́nìí kókó níbi ìwà àgbèrè àti ìṣìnà tí ò ń ṣe. Jésù ní kí n sọ fún yín pé kó o yí padà. Ìyàwó oníyàwó ni wọ́n ń ká mọ́lé, yí padà. Ọjọ́ sì wà fún ẹ o, àkókò wà fún ẹ láti yí padà. Igbó ni wọ́n mu, yí padà. Ọtí ni wọ́n mu, yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe lò ó? Báwo ló ṣe ṣe sí? Ìwọ ó bá àwọn òṣìṣẹ́ wà lábẹ́ rẹ̀, ó ń kó owó wọn jẹ, òfun wọn lásìkò, ogún ológun ò gbọ́dọ̀ gbẹ, yí padà. Ẹni tó bá ṣiṣẹ́ fún ẹ, fún ní ẹ̀tọ́ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, má jẹ́ kógun rẹ̀ gbẹ tó fi fún ní owó rẹ̀. Ẹ yí padà. Jésù dé tán o, Olúwa mi ń bọ̀, onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe lò ó? Báwo ló ṣe ṣe sí? Báwo ló ṣe lò ó? Báwo ló ṣe ṣe sí? Ọ̀rọ̀ ẹ̀yìn ni wọ́n ń sọ, ẹ yí padà. Ẹ má sọ̀rọ̀ ẹ̀yìn mọ́. Oúnjẹ kejì rẹ lẹ́sẹ̀ ni, yí padà. Ohun tí Olúwa ti kọ fún ọ kò lè tàsé, bẹ́ẹ̀ ni kò lè yẹ̀. Jésù ń bọ̀ o, Jésù dé tán. Olúwa mi kì í sọ fún mi pé òun ń bọ̀, òun dé tán, ẹsẹ̀ kùkù lòun wà, òun dé tán. Onídàájọ́ ayé ń bọ̀ o tí yóò béèrè lọ́wọ́ rẹ̀. Ah!
Ọmọ rẹ̀ dẹ̀rẹ̀ dẹ̀, ọmọ òṣèlú ẹ̀ fún ọ.
Jésù.
Wọ́n àdàbí tó bá jẹ́ pé kì í ṣe kùn mí ni mo fi gbé ẹ. Wà ní èmi, ọmọ burúkú. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe inú mi mo fi gbé ẹ lókun. Àdàbí tó bá jẹ́ kì í ṣe inú mi mo fi gbé ẹ lókun. Ọmọ ṣètọ́jú bẹ́ẹ̀ lọ fún ọ.
Ó ti tó sọ́mọ yín lélẹ̀.
Ọmọ pọ̀ bí ọ̀sán bọ́, ọmọ dìdìrín tó Ọlọ́run jogún fún mi nù.
Ó wá na ìyá rẹ.
Ó nà mí bàbá.
Ìwọ ká sọmọ ìyá rẹ lọ́rùn. Ẹ gbà mí Jésù. Ṣé wọ́n gbọ́ sí Bíbélì wí ni? Éfésù orí 6 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Ó ní bọ̀wọ̀ fún òbí rẹ kọjọ́ rẹ kó lè dùn kó lè pẹ́ láyé.
Bàbá kò lè pẹ́ láyé.
Pẹ́ láyé, Pẹ́ láyé.
Bàbá kò lè pẹ́. Pẹ́ láyé. Lè pẹ́ láyé.
Ẹ jẹ́ ọpẹ́, ẹ jẹ́ ọpẹ́, ẹ máa fẹnu súre fún un ni, ẹ má gbèsè pè mọ́, abiyamọ kan kì í ṣe pé. Ìwọ parọ́ mọ́, ọ̀n tó pariwo mọ́ ìyá rẹ.
Ẹ
Ọ̀daràn.
Ìwọ Ọlọ́run.
Kí n fi ọ́ lẹ̀.
Ìbọn mo ti ríru ọmọ yìí.
Ọmọ mi fi ajá yìí. Kí ni o tún fi ọ́ lẹ̀? Bọ́ọ̀ bá tiẹ̀ bẹ̀wọ̀ mi ò ní Bíbélì lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ yóò lọ́nà lù ní. Ìwọ ọmọ rẹ̀ ọ̀rẹ́ báyà lọ́nà lù ní.
Dúró, kí ló dé tó fi ń nà ìyá rẹ tó fi ń ka sọmọ lọ́rùn?
Ẹbí wọn pé kí wọ́n ṣe.
Kí mo ṣe? Kí mo ṣe?
Kí ni ìyá rẹ ṣe?
Kí mo ṣe?
Ẹ tó kọjá yẹn yín tó lù yìí.
Jésù o, Jésù o, Jésù o, ń bọ̀ lọ́wọ́, tètè máa bọ̀ o, tètè máa bọ̀ o, ọmọ rẹ ti ń jà o.
Ọlọ́run.
Ìwọ ni wọ́n nà ìyá rẹ jù báyìí lọ. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí tó fẹ́ lẹ́bi ayé yìí, kí ló dé? Kí ló dé? Sọ fẹ́ kọ́ máa ń nà wọ́n náà ni. Àmọ́ nà ọ́, ọmọ nà ọ́. Ẹ wo, ẹ má bínú torí Jésù. Ẹ máa fi ẹnu wúre fún ni. Ẹ máa súre fún ilé ayé rẹ̀ ni. Kí gbogbo ogun tí ń jà á látòrí títí dé ẹsẹ̀ kó lè jáde.
Bàbá, irú ọmọ wo lọ́lọ́run fún mi? Ẹ bá ń gbàdúrà bàbá. Ẹ dákun, ẹ ṣàánú mi bàbá.
Sẹ́yìn náà lẹni kó wọṣọ dúdú báyìí.
Èmi kọ́ bàbá. Dúdú ni mo ń wọ̀ ń gbọ́.
Ẹ ń bẹ nú wọn nìyẹn.
Ẹ aṣọ dúdú lọ́rùn tèmi bàbá.
Kí ni ṣe ọ̀fẹ́ wẹ̀ lọ́wọ́ odò? Ṣé mo dọ́dọ̀ rẹ̀? Mo dọ́dọ̀ rẹ̀.
Kí ló tiẹ̀ mọ́ ń fi ẹ́ gan? Kí ló mọ́ ń fi ẹ́ gan? Owó wá sọ́dọ̀ òfẹ́.
Ṣé mo ń ṣe yín lọ? Mo ní ti ṣètò tí ń wẹ̀.
Ó lè mọ́ bìnrin, mọ́ bìnrin, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
O ti fẹ́ bọ̀, o ti fẹ́ bọ̀, o ti fẹ́ bọ̀.
Ṣé ò ní mọ jẹ́ ẹgbẹ́nu tó ń gbọ́ gbogbo mímọ nǹkan tó máa ń tó jẹ́ máa ń gbẹ̀yìn lára gan àwọn ọmọ tó ń wò tó yẹ pé children ni wọ́n.
Children wèrè wo ni ṣé orí di ni orí ya ni. Wàláì mo ti fẹ́ dà.
Ẹ̀kan rí ó bẹ̀rẹ̀ òṣì ó, ó bẹ̀rẹ̀ òṣì ó. Dídá òfò ti mọ́ ẹ lára o, ò ní rí nǹkan kan wàá máa dàda òfò.
Nǹkan tá à ń rí lọ.
Gbẹ́nu òṣì lọ. Jẹ́ ká rí nǹkan náà, jẹ́ àrí nǹkan kan tó dà.
Ẹ wò lè wú àbò fẹ́
Àbọ̀ ọ̀fẹ́ ọ̀fẹ́ wẹ̀.
Ṣé ọ̀rẹ́ mi?
Àsùnlé sùn olórí ọ̀dọ́bìnrin
Ìyàwó dé o, ìyàwó dé, ìyàwó ti dé. Àsùnlédé, àsùnlédé o, kò bẹ̀rẹ̀ kò bẹ̀rẹ̀ dé. Ọlọ́run mo ti fẹ́ rásùnlé ti pẹ́. Ayé mi rí tán àsùnlé o.
Ẹja wẹ̀, ẹja wẹ̀, ẹja wẹ̀, pápá ń bí o, ẹja wẹ̀, ẹja wẹ̀, ẹja wẹ̀, àwọn. Ẹ mọ̀.
Wàìkẹ́, wàìkẹ́, wàìkẹ́.
Àsùnlé. Wo bàrà díẹ̀, wo bàrà, wo fídíò ọmọ yìí ṣe ń gbọ̀n.
Àfi bí iṣẹ́.
Ṣé
Kò rà ní oníṣẹ́ rẹ̀?
Ẹja yẹ̀wò bá ṣe mọ̀ sí. Ẹja yẹ̀wò bá ṣe mọ̀ sí. Yóò mọ̀ sí báyìí. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ wo ọ̀gbọ́rúkọ àsùnlé ni àsùnlé wo orí àsùnlé rè àìkẹ́ padà.
Yé yé kí ló dé?
Mọ̀ ń bọ̀ o, àbọ̀ wa bá lọ́rọ̀ àwọn méjèèjì tí wọ́n kúnlẹ̀ yìí. Ẹ ṣe sùúrù pẹ̀lú mi gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ lọ. Bíbélì tí mo gbé lọ́wọ́ yìí, ọ̀rọ̀ Olúwa ló wà nínú ẹ̀. Jeremáyà orí 17 ẹsẹ̀ 5, ó ní ègbé. Kí ni mo pè é? Ègbé ni fún ẹni tó fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé ara ẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo kọ́, ìwé mímọ́ bàbá mi ni. Ẹ má fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé ara yín títí ẹ fi jẹ́ Olúwa nípè. Arábìnrin kan ń bẹ, ó kọ ọ̀rọ̀ Bíbélì, ó sì fi èèyàn ṣe ìgbẹ́kẹ̀lé ara ẹ̀. Ó wà nínú ẹ̀wọ̀n, ó wá bá wọn dìmọ̀ pọ̀ wípé òun ó dọ̀gbẹ́ bí ẹni tó ti kú. Ẹ gbádùn. Tó ń bá ti kú tán, kí wọ́n mú òkú òkè wọn lọ rèé sìn. Ènìyàn tó fi ṣe ìgbẹ́kẹ̀lé ara ẹ̀, ó sọ wípé tó bá ti di ògànjọ́ òru kó wá wú òkú òun. Bíbélì ni ẹ má fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé ara yín. Jeremiah ló sọ bẹ́ẹ̀. Káwíkáfọ̀, ẹni tó ní kó wá wú òun, òun gangan ti kú.
Ọ̀gá o.
Ẹ mọ òfin tí Bíbélì gọ sí tó ti sọ̀rọ̀, ó ti kú ṣáájú rẹ̀. Ṣé tiẹ̀ náà ò ti gbé? Ìwé mímọ́ tí mo gbé dání kò ní purọ́, kò sì ní ṣèké. Àkójọ ọ̀rọ̀ mi, ẹ má fi ẹnìkankan ṣe àgbẹ́kẹ̀lé. Ègbé ni fún ẹni tó bá ti fi èyàn alára sí àgbẹ́kẹ̀lé. Ẹ dúró ti Ọlọ́run o, ẹ dúró ti Jésù o. Jésù ló ṣe dúró ti o. Ẹ gbádùn.
Àwọn pẹ̀lú yín bàbá.
Jésù àdúró tì yín.
Àmín.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ mo mọ̀ o ti lọ camp ẹ, o ti ṣe gbogbo ti camp tán, ibi tó ti fẹ́ ṣiṣẹ́ gangan ló ń lọ́sìn tó àti sáàbù ọdún kan ẹ. But it's okay. Bóyá gbà tó lọ camp yẹn, ọ̀rọ̀ àwọn ọkùnrin àbáwọn náà pẹ́, torí mi ò rí any traces pé ọkùnrin ti ń tẹ̀lé ẹ. Mo dẹ̀ ṣe kàwé tán ẹ̀, àsìkò kó marry ló kù. Èmi ò ní ìdí kéèyàn slow down.
Tí ìyá ẹ̀ bí ìyá ẹ̀ ṣe ṣe nìyẹn ló fi di pé wọ́n wáyé. You can see. Now, tó bá tún wá rí ọkùnrin, you don't have to be hard on them. Bí sọ́ọ̀tù rí bẹ́ẹ̀ ló ti máa rí ìtumọ̀ pé lè jẹ́ ní ilé fake and I need it.
Hello. As for me, ṣé ibi tó ń lọ yìí, fojú sí nǹkan tó ń lọ ṣe ń bẹ̀. Mi ì sọ pé marriage ò wà important o. Èmi ò sọ pé kó má mọ̀kọ wálé o, but mo mọ ẹni tó ń ṣe. Fojú sí nǹkan tó ń lọ ṣe.
Ó mọ ọmọ ẹni tó ń ṣe, ó máa fojú sí nǹkan tó ń lọ ṣe. Wedding ló kàn báyìí. Ẹ ẹ what come, let's go.
Baby mi, a gbà pé bẹ́ẹ̀ ni wàá ti rí kan mú, but lajú ẹ lẹ̀ dáadáa. Kó mọ ẹni tó ń ṣe, má gbàgbé ilé o.
Ó mọ ọmọ ẹni tó ń ṣe, kò dẹ̀ ní gbàgbé ilé.
Kí ni?
Mami sí, mami.
Wọ́n nu mọ́tò kó máa bá tiẹ̀ lọ.
Oh, it's okay. N tí mo ṣáà sọ fún ẹ yẹn ni the most important, eh? Ẹ ṣe. N tí mo sọ fún ẹ ní the most important.
Okay.
Thank you, eh?
Right.
And you drive carefully.
Ọ̀gá mi o.
Hey, come on, on the door.
Ẹ ti já mi. Ah. That's my
Mommy.
Bye.
All right, my daughter. Bye.
Mommy! Mommy!
Kí ló ṣe ọ́? Èmi ló ṣe ọ́? Kí ló dé?
Ah! Mami! Ah, nǹkan ti bàjẹ́.
Kí ló bàjẹ́?
Ah, àsùnlé ni.
Kí ló ṣàṣùlé?
Àsùnlé yóò ti yàn kèrèkó àti pé kànáà yìí.
Níbo? Jálọ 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 jálọ.
Ọ̀nà odò ni.
Ṣé lè fọmọ fún mi ni?
Ẹ̀rọ bí bàbá Fálẹ́rè. Tákùtà yìí bá ń wẹ̀ yìí mọ́ yọjú wòyìn léwẹ̀ ni. Tí wọ́n wá sójú sọmọ rẹ̀ léyà fìdí jóná. Tí wọ́n ń wọ́dọ̀ àwọn àyà aláya rẹ̀ léwẹ̀ lórí ta ti ń wẹ̀.
Mi rí kankan o.
Sórí ìwọ ń tiẹ̀. Àtúwà ló kọ rẹ̀ bọ́wọ́ wa bá fi lè tẹ̀ ọ́. Àtúntò yín. Ó lè tẹ̀ ọ́.
Mo wí kékeré kékeré.
Àtẹ̀yí àtọmọ. Ọní bá ti bímọ òyàbẹ̀ yìí, òun ti kára ẹ̀ lápọ́n sẹ́yìn. Màá pa ọ́, màá lù ọ́ gidi ní lẹ́sẹ̀.
Lára ni.
Máa wọ̀ irí.
Ẹ wo mọ̀mọ́, ìkẹta wọn ń bẹ lódò. Ẹ̀mí kan péré ló kù lẹ́nu rẹ̀ tó rà fẹ́ẹ̀ náà pa. Sọ́mọ làwọn eléyìí báyìí tó lọ lọ.
À ń bí mi o, ta lè yóò bí máa bẹ́lẹ́ bọ́tọ̀ mi.
Orí ẹlẹ́bọ̀tọ̀ yìí ti burú sígbó.
Kí ni? Ẹ jọ̀ọ́ jàre, ta ni ó wà dá ìyá wa lóhùn níbèrè tó ń bi wá báyìí?
Ṣé wọ́n kọ́ èèyàn ọmọ yìí bá bẹ́yìn lẹ̀ gbẹ́kọ̀ọ́?
Àkọ́ ìbéèrè tọmọdé tàgbà rẹ̀.
Orí wọn, orí wọn, orí wọn, orí wọn.
Ìwọ lọ. Gbogbo rọ̀tìrọ̀tì yìí màmá tó tán. Aláwí tá ń gbà yìí, á tó tán. Ẹ báwo mo ṣe fẹ́ ṣe ìgbésí ayé mi? Níbo ni mo fẹ́ rìn sí? Ta ni mo fẹ́ fojú jọ? Iye aṣọ mi ò ní lọ́rùn. Iye oúnjẹ gan-an, èyí tí ò bá tọ̀sán lẹ̀. Èyí oúnjẹ gan-an, èmi ò ní bá tọ̀sán. Tó jẹ́ pé alẹ́ ni màá fi gbé. Èmi pàápàá, tàárọ̀ àti tọ̀sán àtàlẹ́ gan ò jọra wọn. Owó ìjọba tí mo tún fi ń gbéra, òun ló máa tún tó dópin. Báwo mo ṣe fẹ́ ṣayé mi báyìí? The only option fún mi náà ni kí n sún mọ́mọ́ yìí. Kí n sún mọ́mọ́ Sharon yìí kó lè fi ọlá yí mi ká. Kó lè jẹ́ kí ọlá tó wà lára ẹ̀ kó lè fi ràn èmi náà. Àbí a lè sọ, jẹ́ kí n try opportunity mi wò. K'Ọlọ́run kó ṣàánú mi.
Kí ni ìwọ sẹ́yìn sọ lẹ́nu yìí nísìn? Ṣé ìjọba ọmọ pé bí ń pa àwọn èèyàn nígbà wọn ò ti lóko ebi ń títì? Kí tó ni? Ọ̀rọ̀ accident kọ́ là ń sọ. Ẹ̀yin olóyìn gan orí yín ti burú. Kí ìjọba gan kẹ́ bá wọn sọ̀rọ̀ kí wọ́n máa fún àwọn 1 million lé kọ̀ọ̀kan. Sẹ́yìn kan tó sì ni. Orí ẹ̀ ń gbé tí ó complete tán. Ó dára dé bàtà ó gbé ń gbọ́ tẹ̀sán mi.
Àti ẹ̀gbá mọ̀ pé lóyún Haúsá ọ̀dà.
Bàbá Sùlẹ̀.
Kí ló dé?
Wọ́n tó ọmọ rẹ fa àwọn ọmọ mi, wọ́n tó fa àwọn ọmọ mi dá lára. Wọ́n tó fa àwọn ọmọ mi dá lára.
Kí ni tó ṣe fún wa? Tó fún wa lóúnjẹ ni àbí kí ni?
A ní owó bó ṣe sanwó dà, wo bó ṣe lu eléyìí, odò láti lọ gbélé lónìí.
Ẹ wá sọ mi, ẹ wá sọ bó ṣe máa sọ ọmọ yẹn lọ́rùn.
Ìyẹn náà fọ́ mi igi lọ́rùn, wọ́n fọ́ mi igi lọ́rùn.
Èmi láyé mi, èmi wọ́n wá dúró báyìí, wọ́n ń ṣe mí báyìí.
Àwọn ogun.
Wọ́n sọ mí di aṣòfin, wọ́n fọ̀ mí mọ́ra wọn lọ́wọ́.
Àwọn ogun ló lù.
Èmi ọmọ kan bíi 15.
Mo ṣe gbowó jẹ́ mọ́ sọnù pé tí yọ̀bà tí jẹ́ ni ìyà ìyá ní nǹkan jẹ lọ ni àtẹni ìyá ni yín. Ṣé ìpẹ̀lẹ̀ yín jẹ ni tí ẹ̀ wọ́wọ́ tó dàbí ọkọ̀ tí ń lónìsà owó bó ní dẹmúdẹmú bó ní ẹ fi gbé wọ ìlú lẹ̀ ẹ́n bó wọ́n fi gbé ìlú lẹ̀ ṣé yá wá pọ́ lóòsì ọ́ ní màlúù èrè pé inú olówó rẹ ọmọdé pé ọ̀ọ́tà ń gbọ́ olówó rẹ wọn á nà ẹ̀. Ṣé ìpẹ̀lẹ̀ ń jẹ ni? Ayé yín mọ̀ tí a ta o. Ẹ wá ráyè, ẹ wá mú ìyá yín lẹ́yìn, ẹ̀ ń bọ́ àròjọ ń bì. Ọlọ́run ló sọ pé ìyá yín gan kò sí bẹ́ẹ̀ kí bá lù ìyá yín mọ́ bẹ̀rẹ̀ bá mọ̀ bí mo ṣe jẹ́nu lé yín. Ẹ̀yin rẹ̀ dáadáa, ẹ wá mẹ́jọ, ẹ wá rojọ́ kí lẹ́ ẹjọ́, kí lẹ́ wá rò.
Títí tí o bá ṣe tọ́lọ́run tá a rò tó lọ́ọ́ bá rò mọ́ wọn lá àwọn tó yẹ ká ṣe fún ọ.
Àwọn tí mo nà ń jò ni wọ́n fẹ́ mọ́ sọ́ọ̀rì báyìí.
Ṣé abẹ́ lù wọ́n ni?
Abẹ́ lù à.
Èmi tí wọ́n mọ ṣe kí fún ọ rè.
Sórí ẹ̀ ò burú pẹ̀lẹ́sẹ̀ tó ń gbé wọn. Ẹ wò ó ti ayé mi báyìí, ẹ má sì yọnu, ọmọ ẹ má sì yọnu. Ṣé ẹ rí mọ́kàlí lọ bẹ́ẹ̀ ṣe ń wo ní máa pè yẹn fúnra rẹ̀ ni? Ṣé ẹ tí yọ ọba jẹ ìyá ni ó pè á jẹ́ pé ìyá pè yín. Ẹjọ́ ọba yín bì yọ náà ìdẹ́ yé rò tán lórí ìlú ẹ̀yìn rẹ̀ dáadáa yìí.
Ṣé tó yẹ kó máa sọ fáwọn ọmọ mi?
Kí ló yẹ sọ fún wa?
Ṣé tó yẹ kó máa sọ fáwọn ọmọ mi ni wo bó ṣe yaṣọ?
Mẹ́rin lásùn lé, mẹ́rin lásùn lé tó fi mẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta táyé yìí fi bàjẹ́.
Kì í ṣe pé àkàmọ́mọ́ jẹ́ àkàmọ́mọ́ tó ní wa nà ní o, àkàmọ́mọ́ ní o, àmọ́ tó yẹ ká ṣe fún ọ. Sẹ́ẹ̀rí tí ẹ bá ṣe kọ́ ní apá àwọn súùtì tẹ́wọ́ àwọn pàtà kékeré náà já sílẹ̀ṣẹ̀ o.
Àtowó tẹ́ wọ́n fún wa.
Àtowó tẹ́ wọ́n fún wa. Àwọn ti lù padà nù.
Ìran aṣòfin ni wọ́n fẹ́ náà yín pa.
Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta alẹ́lẹ́dà.
Bẹ́ẹ̀ni.
Àsùnlé akóńtẹ̀ wájú. Lọ́la ẹlẹ́dàá wa akóńtẹ̀ wájú. Ìyá ẹ̀ ló lọ wájú yìí.
Ọmọ gbòòwò ọmọ ọ̀lẹ.
Mọ́mí ẹja mọ̀ lọ. Mọ́mí ẹja mọ̀ lọ, ẹja mọ̀ lọ, ẹja mọ̀ lọ.
Wọlé.
Fún kí ni?
Ẹja lọ. Bàbá kò tó bímọ.
Ẹ ń gbọ́ máa wọn òpònú ọmọ tí ń jẹ irú ọmọ tó yẹ kí wọ́n kónú owó tún wọn bí wọ́n á ń pòwe ọ̀lẹ yóò kó tiẹ̀ wájú ọmọ ọ̀lẹ ní máa parọ́ òwe tí wèrè pa àwọn táyé wọn ti bàjẹ́. Ah, àsùnlé ọ̀kárí. Ah, ọmọ mi ẹyọ kan bí ẹgbẹ̀rún ọmọ. Ah ah, gbogbo àwọn lè jọ mí, èmi gan fúnra mi ilé ìjà ń ta ni bọ̀dùgbọ́n tó bá ti jà nù ilé ìyá wọn gan mọ̀ bó ṣe tó ń báyìí ń kun wẹ́wẹ́ ní yíyan yíyan ń bọ̀ bí bọ̀ ń sun sun sun.
Ẹni àwa lọ́nà là ń kó.
Kọ́pá Fẹ́mi.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Ṣé ò sí?
Kò ẹ o, kó má bàa sí ni jàre. Mo ti wá yín dé ṣọ́ọ̀bù yín lọ́hùn. Ìgbà tí mi ò rí yín, mo ní kí n wá wò yín lé. Pé kí n wá rí yín. Ọ̀rọ̀ kan ló wà important mo ní kí n wá rí yín fún.
O fẹ́ gbà sọ fún mi.
Aṣọ bíi ti bú o.
Àwọn ọmọọṣẹ́ mi wà ní ṣọ́ọ̀bù gbé fún ọ.
Mélòó lè ra ara mi, ẹ̀gbọ́n? Mélòó lè ra ara mi? Ló mò ń rí, ló mò ń pa. Màá ní ìfẹ́ agbáṣà fún yín tí mo ṣe lápá mi méjèèjì. Ẹ wo ìrànlọ́wọ́ yín mo nídìí. Ṣé ẹ rí, mo ní òde kan tó wà very important tí mo fẹ́ lọ. Mo sì fẹ́ kẹ́ bá ń wọlé, kẹ́ bá ń wọ aṣọ tó wà òkè dáadáa. Tẹ́gẹ̀ẹ́ dùn ni o, èyí tẹ́gẹ̀ẹ́ ti mú, tó ti mú mú mú, tó yẹ pé bí n bá gbé sọ́rùn báyìí, kí n tó tiẹ̀ tó ga pá mi ó ti ga fúnra ara ẹ̀. Irú ẹ̀ bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ bá mi wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àṣírí yìí ò ní tú o. Mo ti tú gbogbo ilé mi ò ráṣọ tí mo lè wọ̀, kò sí tó bá standard ibi tí mo lọ, kò sí tó bá mú bẹ̀.
Aṣọ kọ́sítọ́mà. Mi ì fa aṣọ kọ́sítọ́mà sí
Ẹ dákun, àṣebí ń wá padà, ń máa sọ wá padà. Ẹ wo kókó tó dalẹ̀ bí ilẹ̀ bá ti ṣú báyìí, ń mú wá fún yín ni. Mi ì tiẹ̀ ní jẹ́ káwọn èèyàn gan mọ̀ wípé ẹ ọwọ́ yín mo ti wá gbaṣọ, kẹsì máa wo yín bá yín wá nǹkan.
Aṣọ kọ́sítọ́mà.
Yín bá yín wá nǹkan. Ń fún yín ní nǹkan.
Ó fún mi ní
Ń fún yín ní nǹkan tó ga ni tó ń ṣeun kékeré.
Owó tó pọ̀ ni.
Ẹ tún padà sẹ́yìn ní bọ̀dá.
Èmi ò rí fowó sí o.
Ẹ má wọrí bọ̀dá fọṣọfọṣọ, èèyàn ṣáà má wọrí. Ẹ̀kọ́ bí mi wọ aṣọ tó wà pa tó dúró tó yẹ pé tọmọkùnrin bá kò dẹ̀ sí ní òkè fìtì mi bí n bá ṣe bàbá rẹ kí ló ṣe.
Ó ti tó kí aládé tó ń sinmi jẹ, ṣé bó ṣe máa sọ̀rọ̀ mi.
Àṣẹyìn ògbọ́n kan táwọn Yorùbá wí ni wọ́n ní téèyàn bá fẹ́ mọ̀ bọ̀ yóò ṣe bí ọ̀bọ.
Mo dáràn, èmi lọ́wọ́.
Àmì ìpè lọ́wọ́.
Wọlé lọ mi.
Ẹ má bínú, ẹ ti lè bínú jù, ẹ tí ẹ̀mí rí ẹ máa wá dà.
Ṣe bí ọ̀bọ. Rárá kẹ́.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n.
Ó ti tó. Owó tó mú àdà.
Ẹ̀yẹ wọlé.
Tọ́jú rẹ̀ kí n tó bọ̀ ta o.
Ẹ jẹ́ irun tẹ́ ẹ fẹ́ fún mi àbí kí n wọlé kí n wá sẹ́ ẹ jẹ́ tẹ̀ wọlé kí n select.
Ẹ jẹ́ n wọlé, ẹ jẹ́ n tẹ̀lé yín.
Just leave here. Leave! Leave! You don't belong here.
Sheyi, what have I done to you?
Just shut up. Just shut up. So, what were you thinking? You think I was going to put you in my house? Talk! I want you to talk.
Oh.
No, shut up. Don't talk.
What have I done to you, Sheyi?
What have you? What have you? What?
Please.
So, what were you thinking? You were thinking I was going to put you in my house. Is that what you were thinking? Talk! I want you to speak. Just shut up. Don't talk when I'm talking. So you think I will put you in my house? Listen, let me tell you my spec. What I want in a woman. Somebody that is fair that is not fair. A tall lady that is not tall. Somebody that has ass but doesn't have ass. I don't want you. I don't want you. I was just using you to catch fun. You don't understand it.
Sheyi, don't do this to me.
Don't do what?
This to me.
I'm already doing it, and I'm doing it to you. I'm doing it to everybody that I come across. What is wrong with you? I don't want you. Can't you understand it?
Sheyi, no, don't do this to me.
Don't do what?
This but every.
What are you saying? You shared something with me. Come on.
Owó yóò máa ní làákàyè.
Just 3 weeks, for fun. Oh, you don't even want to believe this. So you think NYSC that I told you, you think that's the meaning of NYSC? No, it is National Year of Sex and Comfort. We're just having
Ó dàbí ẹni wípé bọ̀bọ́ yóò mọ ọmọ tí Sharon ṣe. Anyway, tí tèèyàn kan ò bá bàjẹ́, tí tèèyàn kan ò lè dà.
Soon too. So just shut up. Leave my house. I don't want you. People are committing suicide. You want me to commit murder? You want to strangle somebody? Is that what you want? I'm not going to give you that. I'm not going to give you. Just look at this so well enough. Do not come here again. I repeat. Don't come
Calm down. Calm down, Mr. Man. Why are you treating woman like this? Why are you treating this young lady, beautiful girl like this? Eh? Ọkùnrin yẹn náà, ọkùnrin yẹn kó máa ṣe báyìí sóbìnrin. Èèyàn máa ń kẹ́ obìnrin ni.
What's your name? Shut up! Shut up! Who are you to talk to me like that? What do you think you have inside you? What do you have inside you? Yes, speak.
Hey, hey, hey.
Okay, okay, I'm waiting.
You don't push woman like that.
You got this lecturer! Are you trying to lecture to treat my own woman? Sorry, my ex-woman. Just shut up if you don't know what to say. Leave. I said leave. Leave. Leave.
Wait, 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 wait.
Leave.
Relax, relax.
I love you. You love what? Do you understand the meaning of love? Do you understand how that four letter was love? You think you can just say that? Yes, yes, we are animals.
He's an animal. He can harm you. See, let's go. Leave him. See, look at him. He's like an armed robber, you know.
Sheyi.
Yeah, you look like an armed robber. I'm not gonna lie. Seriously. But no problem. Eh? Sister, ẹ pẹ̀lẹ́, ṣé gbọ́.
Mọ́, a ní mo má sunkún mọ́. Ṣòrí, ẹni tó bá mọ iyì wúrà, òun là ń tà fún. Arákùnrin yẹn ò mọ iyì ẹ̀. Ṣòrí bọ̀bọ̀ tó ń wò yẹn, animal ni. He doesn't deserve a woman like you.
Money. Thank you, Daddy.
Don't mention. Ìwọ náà torí tiẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́.
Daddy, fẹ́ sọ nǹkan fún yín.
Kí ni ẹ̀ mọ̀ gbọ́ máa?
Ó ní ọmọkùnrin kan tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wa.
Àwọn bá wa ní adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá wà.
Ọba àná.
Ọlọ́ba àná.
Òun lọ́ba òní.
Òun ní tòní, òun tún ní títí ayé pátápátá.
Allahu akbar.
Allahu akbar rabbil
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu
alaihi wasallam.
Ẹ wò ó.
Wọ́n ní ẹ wò ó.
Lónìí a fẹ́ sọ̀rọ̀ pa àwọn ọmọ màsíbà ni.
Wọ́n ní lónìí a fẹ́ sọ̀rọ̀ pa àwọn ọmọ mọ̀síbà, àwọn ọmọ bú, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, àwọn ọmọ pàbí ìbọn.
Àwọn ọmọ àlè àlè.
Àwọn ọmọ òṣì, àwọn ọmọ òfò.
Àwọn ọmọ mọ̀nàfìkì.
Wọ́n láwọn ọmọ rádaràda, àwọn ọmọ súkúsúkú.
Ẹran òfò ní pariwo ń bẹ́ ó sórí ibú ni.
Ẹran wọn ló sórí ibú, wọn ní tí ó ta ni mọ́ bínú, èmi kọ́ ni o àwọn
Ẹ wò ó bá a ṣe ń bá a lọ.
Wọ́n ní bá a ṣe ń bá a lọ.
Sẹ̀rẹ̀ àwọn ọmọ mi wọn kò sí ènìyàn ọrùn.
Wọ́n láwọn ọmọ mi ìṣe ní àwọn ọmọ ẹ̀ pàǹpàpàǹpà ni ó ṣe ṣe.
Àfi bí ìtọ́ máa já.
Wọ́n ní àfi bí ìtọ́ máa já.
Àjọ gbèǹde àlìkíámà.
Àwọn afáàní lọ́jọ́ gbèǹde àlùkìyámà ẹ̀ jóná ni, ẹ̀ jóná bá ẹ̀ mọ̀ súná, ẹ̀ mọ̀ súná, ẹ̀ mọ̀ súná.
Ẹ̀ Bá bà yín.
Bẹ́ẹ̀ ni, ẹ gẹ kan ẹ wà yín báyìí ni.
Àwọn sẹ́kẹ̀ kan wà tán máa ń pè ní àìsọ̀rẹ́ńdà.
Wọ́n láwọn síkì kan wà, àwọn adìẹ bú kan wọ́n máa ń pè wọ́n ní àìsọ̀rẹ́ńdà ní sà.
Wọ́n wà yín ro báyìí.
Wọ́n ní báyìí wọ́n ti wáyé rè.
Ìjọ náà lùjẹ́ náà bá dé.
Wọ́n ní lọ́jọ́ tó bá dijọ́ náà lùjẹ́ náà. Wọ́n ní
Wẹ́lẹ́ ẹ rojọ́.
Wọ́n lẹ́ rojọ́ o.
Àmọ́ nínú àyà kan.
Wọ́n nínú àyà kan.
Ó ní kún fáyà kún.
Àwọn bàbá lórí kú bàyẹ̀ kú.
Hello, èèyàn mi. Sí ayé ní ṣe ni àbẹ́yìn lẹ́ ń sáyé.
In conjunction.
Gbogbo ẹ̀ náà lájọ́.
Àwa là ń ṣe ra wa.
Peter.
Bàbá.
Wọn mú ń gbàgbọ́. Kí ló bá débi ajá náà sí?
Ẹ bàbá, ṣé mọ̀ pé wọ́n ní ká fi ti Késárì ká fi fún Késárì. So mo wá ń gbìyànjú láti dá Késárì and Késárì papọ̀.
Wọ́n rọ̀ sí Késárì. Ọwọ́ à ń jíṣẹ́ fún àbí? Ẹ̀dùn ṣé ẹ̀ ń fi kíní ìṣeré ni àbẹ́ ẹ̀ mọ kí ó lóòótọ́?
Ẹ wo alẹ́bùn gan o.
Ìyá dúnìyà.
Dúnìyà.
Takulu milifi.
Takulu milifi.
Sáré mi kwadi.
Kwadi.
Wà fásitì.
Wà fásitì.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ̀gàn ni ẹ̀. Tí ọ bàtàn rẹ̀ jẹ́ lóko èyí lè mọ̀ pé ṣé ń bẹ láàrin yín o.
Ẹ bàbá, ẹ wo ìkan tún wà, wọ́n máa ń pè é ní àyà. Ẹ jẹ́ n fà fún yín.
Má fà.
Wọ́n máa ní fàṣálíù. Liu. Ọlíyàsùnìyàsùnìyà àbíyá.
Sásì bá ń kẹ́wìn ni.
Aliu.
Tó ó ti tó, ó ti tó, ó ti tó. Ah ah, Peter, lóhùn rẹ̀ dùn báyìí. Èyí wàá lè mọ o. Torí pé ẹ Peter ní ọdún kan báyìí tí wọ́n fẹ́ ṣe ọdún àpọ́jù ọ̀bí ló ṣe ń gbà náà tó pa nǹkan kan. Lẹ́pẹ́ ràn ọ́ lọ ni mo rántí. Èyí wàá lè mọ̀ pé ibùn bẹ lára ẹ pé ẹyọ ọmọ ìlú ògo láà o. Ó ti àdàbà, ó ti yé mi. Peter lọ jálẹ̀ tuntun báyìí.
Peter nìkan kọ́ ẹ bá ṣe kí Peter wà káyé kú.
Ẹ tó ṣe bá kí Peter ni pé ẹ mọ̀ pé yìí mọ̀ mọ́ àti máa ṣe bọ̀ ṣùgbọ́n ọmọ tó jẹ́ ọmọ ń gbàgbọ́. Ẹ àwọn Ọ̀dà ó ti yé mi.
Ògún Peter nù.
Ó ti yé mi.
Máa fọ́ fún wa. Máa fọ́ fún wa.
No, a fi àyà fa ni. Mo fọ́ fún wa.
Máa fọ́ fún wa.
Lábí àlà mo fọ́.
Sọ pé wọ́n fún wa.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ lẹ́bùn ewé àlàbíà. Fàáyà kan.
Sọ̀nà pẹ̀bù rẹ ti wọ̀ mí.
Ìwọ náà fàáyà kan.
Ẹ̀bùn múlẹ̀ ọmọ rẹ̀
ọjà fàáyà fàáyà.
Tẹ́ bá ń gbọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọbẹ̀ lébùrú kẹ èèyàn Yẹmí elébùrú bọ́ náà ni.
Elébùrú bọ́
Ẹ̀yìn rẹ̀ mo bú ìyá òun bíi mo bú bíi. Ẹ wá gbà mí ni Mr. Akọjá sọ pé àlùbáríkà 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 tí mo fún ní ọ̀rọ̀ àlùbáríkà wo ní bẹ lára wèrè tó àwọn ìwà ìpàdé ṣé mo tọrọ bára, mo tọrọ bára olóòórùn tí ń tọrọ nípa àlùbáríkà fún èmi. Mo fún ọ̀rọ̀ tí wọ́n tún rí bẹ́ẹ̀ o, ó dà pé mo ní ọjọ́ 3 má tún rí bẹ́ẹ̀, má tún rí bẹ́ẹ̀ o.
Ó tún fún lọ́jọ́.
Ah, níbo má tún rí bẹ́ẹ̀ o, mo ní láyé lájú bọ̀ rí mọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn olórí burúkú kan tó ń bẹ bus stop táwọn kúra wọn ní yọ ọ̀sùn táwọn kàtó fún ọrùn táwọn mọ̀ ń sẹ̀kẹ̀rẹ̀ àwọn táwọn ń sẹ̀kẹ̀rẹ̀ pẹ̀lú lẹ́kẹ̀ lọ́rùn. Ọ̀sùn táwa mọ̀ mọ́ fún yàn lówó ni ọmọ mọ́ fún yàn ni àwọn olówó ni mọ́ lọ́ mọ́ lọ tọrọ lọ́wọ́ Ọ̀ṣun ni. N bá tún rí bẹ́ẹ̀ o, n bá tún rí bẹ́ẹ̀ o.
Ọ̀ sọ fún pàṣẹ sí ìyàjẹ́ fún.
Sọ ọjọ́ 3 péré mo fún un, á padà lọ bẹ̀.
Ó tiẹ̀ mọ̀ dá wọn lóúnjẹ.
Ibẹ̀ lè jòkó sí gbẹ̀gẹ̀dẹ̀ ti gbiná lúlẹ̀ àsùnlé òun ti ṣẹlẹ̀ ìyẹn òbí bẹ́ẹ̀ yìí ìdílé.
Kí ló ń
Ẹ ìròyìn ìgbà ojú wà àkùbá débẹ̀ lọ́sẹ̀ ìyá ní kí tẹ́ ọmọ ewì ìjà lọ ìjà lọ kọ̀ sí kọ́ lébẹ̀. Kí ṣe
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Òun wà á ká ẹ lọ́ra. Ìdílé jẹ́
Ẹ jẹ́ lọ́wọ́ sọ. Ẹ jẹ́ lọ́wọ́ sọ.
Àkó níbẹ̀ yẹn ṣe o.
Ẹ jẹ́ lọ́wọ́ sọ.
Kí ló ń ṣẹlẹ̀ ìdè yàn mí nǹkan kò dé yàn déyìn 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 dé. Wọ́n sì nǹkan kan sì bọ́rọ̀ lọ́kàn ń sọ.
Wọ́n sì nǹkan kan lóòótọ́ sọ àmọ́ kẹ́hìn lẹ́yìn ọ̀kankan ti ṣe kan tí àná ti ṣe kan ti ṣe kan tí bèyí ṣẹ́jú mi ló sàmú gbé ẹran nínú abọ́ ti gbé ẹlẹ́rẹ̀kejì kan fẹ́ ṣe láì múra lọ́kàn tí àná ti jẹun.
Asunlé bàbá rẹ ti sórí ibú, wọ́n ti la yóò ńlá.
Bá mi náà mo fẹ́ mú bá mi náà lu àgídìgbò. Gbogbo yín ò tiẹ̀ kàn mí, mo fẹ́ mú.
Ayé mi ti bàjẹ́.
Tó ń lù bá.
Yẹ ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Yẹ ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Yẹ ayé mi ti bàjẹ́. Yẹ yẹ ayé mi ti bàjẹ́.
Yeah, it's alright. I'm just scared.
No, don't be scared. It's fine.
Good afternoon.
Good afternoon.
Good afternoon.
Good afternoon.
Good afternoon, sir.
No, stand up, stand up, stand up. Dọ̀bálẹ̀ kọ́ ni wà. No come. Pẹ̀lẹ́. O ti parí school àbí?
Yes, sir, I'm a graduate.
You're a graduate?
Yeah, with first class.
Do you have any job at hand doing?
Not at all, sir.
Ah! Oh, níṣẹ́ lọ́wọ́. Where are your parents?
My father is late, and my mom is in the village.
Your father is late and your mom is in the village. So, òṣì rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fẹ́ kó bá mi ni. And if I may ask you, what's your name?
My name is Femi Olorunibebe.
Oh, and that's wrong name for the wrong person. You are poor. Yes, you are poor. Look at him, this poor rat.
I am not poor, sir.
What do you mean you are not poor? What's your name? Ọlọ́run gbẹ́bẹ̀, ó bẹ̀bẹ̀ fún Ọlọ́run kó lè dá fún ẹ, bàbá kú. Ìyá wà ní village ó ń jìyà. Ọlọ́run ò gbẹ́bẹ̀ ẹ mẹ́. You are poor. Irú yìí kọ́ la fi ń tọrọ. I mean, yóò lọ gbé èèyàn kan wá wo bó ṣe sorí kodò bí àdán. Is this the kind of guy we're talking about?
I am not poor, sir.
Look at him talking to you. I said you are poor.
I am not poor, sir, because I have a functioning brain, sir.
You who cares about a functioning brain who cannot make money? You are poor.
I am not poor.
You are.
I am not poor. I am not poor. Sharon, I am not poor. It's not because I'm in your house you tell me that I'm poor. I am not poor. I am not poor.
I look at it. Now you come to me. You are a poor. This poor guy, look at him. This rat.
I am not poor.
What is hold my phone.
Simple.
You don't tell that to me. I just told you that I am not poor. I have a functioning brain. I have a bright future.
You heard him? He said he is not poor. He has a functioning brain. He has a bright future. And this is the kind of man I want you to marry, who has confidence, not the kind of woman fidgeting like you. What's your problem? I'm proud of him. I'm proud of you. I am proud of you. Mo like ọkùnrin tó bá ní confidence, tó bá gbóyà bẹ́ẹ̀. Yes, ibi tó bá le báyìí là ń bọ́ ọmọkùnrin. Owó kàwé torí pé níbo lèmi náà ti dìde, àtàpátá dìde lèmi náà. And he has a confidence. My darling, ìwọ tó tún bẹ̀rù bẹ̀ yìí, ṣé o rántí ìjọ tí a fẹ́ wá fẹ́ wọ náà bí bàbá ẹ̀ ṣe ṣe? I'm proud of you.
So I'm sorry, sir.
It's okay, I like it. And I'm standing in the wrong place. You should be standing here.
Don't worry.
In fact, let's compliment the standing. Ìwọ lọ di ẹrù ẹ mú kémi náà lọ di ẹrù mi níbi tó wà. I am proud of you, don't you? Hold your wife. I'm proud of you. Táwọn ọ̀rẹ́ ẹ bá máa rí ẹ, they will know you have something up.
Sure.
Let's excuse them. They have something better to discuss about their future. My man, you are not poor. Tell anybody who cares to listen, you have something up there. You have something to offer.
I'm so happy for you, baby.
Jẹ́ kó ṣoṣo lára wọn, jẹ́ kó ṣoṣo lára wọn. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti gidi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí kì í wo. Olúwa.
Ẹ̀rù báyìí.
Sẹ́nu wọn bàrẹ̀ sí Ọlọ́run ni.
Dákun jẹ́ ẹgbẹ́ tó sọ jáde. Sẹ́mi ẹgbẹ́ sọ ẹ̀rù ìbára sọ lọ sẹ́yìn ẹ̀kọ́ ni mí ni.
Ẹ já mọ tá à ń ṣe o. Kẹ́mọ́ lọ́ máa ṣe bí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí mo kó mọ̀ pò kí.
Àbí?
Bàbá sẹ́yìn Sẹ́yìn olórin Dáfídì inú ni.
Ẹ̀sẹ̀ à ń bẹ̀rù.
Orin Dáfídì tí èdè ẹ̀rù báyìí. Ẹ̀ nínú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Bíbélì tí mo gbé lọ́wọ́ yìí, kéèyàn gbé 27 rẹ̀ lọ́wọ́. Tí àwọn èèyàn bá ya bòyàn báyìí, ẹ̀rù ọba yẹn. Bẹ́ẹ̀ ni.
Bóun ní náà yín sẹ́nà yóò tó ni.
Kò tó. Inú bàbá ń sá.
Kò tó.
Bàbá dáríjì wọ́n nítorí pé wọn ò mọ tí.
Ọ̀dà ọ̀dà, Ọlọ́run ti dáríjì wá. Ṣe eré ó ní níta fẹ́ bá yín sọ.
Kí ló fẹ́ bá mi sọ?
Bẹ́ẹ̀ni, ẹ wo, a mọ̀ pé nínú ìlú wa yìí ẹ mọ̀ ń jèrè ọkàn, àmọ́ ó wá níṣẹ́ pàtàkì kan tá a fẹ́ gbé fún yín ṣe. Ọmọ kan bẹ ní inú ìlú yìí táwọn pè ní Àsùnlé.
Àsùnlé.
Àsùnlé ni o, a fẹ́ kẹ́ ẹ jèrè ọkàn Àsùnlé ni.
Kí ni iṣẹ́ mi? Iṣẹ́ mi náà ni pé kí n jèrè ọkàn, kí n lè rí mú kúrò láyé, kí n sì lè rí mú dé ìjọba ọ̀run. Kò sí ní tó nira nínú yún.
Ṣàlàyé tó wà ní díẹ̀.
Ẹ wo bàbá, yín ń lera, yín yàtọ̀ sí pé kẹ̀kàn jèrè ọkàn lásán, torí pé wèrè lásán lè ṣé ìwọ́n sì sọ pé wèrè la fi ń wo wèrè. Tá a bá fẹ́ wọlé sásùn lè lára, Àkànní lọ tẹ́kàn gbé Bíbélì dání, á lo tìmọ̀lé ni òun lá lò wọlé sí i lára.
Ọ̀rọ̀ lọ́sàn-án sẹ́yìn tẹ́ ẹ bá lè lo ti Bíbélì, ọmọ ń sí eré, torí pé ìmọ̀le lòun gangan láti lẹ̀, so ìmọ̀le ilẹ̀ lò ẹ kàn sáré yíwà padà láàrin ìṣẹ́jú kan.
Jésù ò ní jẹ́. Jésù mi ò ní jẹ́. Èmi ò ṣe tìmọ̀lé o.
Ẹ wo.
Bíbélì tí mo gbé lọ́wọ́ ẹ̀ ni mo fẹ́ gbé wọlé Olúwa.
Bàbá, Ẹ wòlíì, ẹ ní sùúrù.
ẹ bá bá mi sọ, ẹ bá bá mi sọ, ẹ bá bá mi sọ.
Ẹ wọ́n ní káró sọmọdì, káró dì máa sọ, kídì mọ́ ti sófò ni.
Ẹ bá lo tìmọ́lé, ẹ bá lo tìbílẹ̀, ẹ bá lo ti ìlànà gbàgbọ́ tẹ̀ ń tọ̀ tẹ́lẹ̀. Àní ká ti jèrè ọkàn.
Ẹ jẹ́ jèrè, ẹ jèrè, ẹ jèrè ọkàn.
Ṣé ẹ fẹ́ gbọ́? Kò sí ọ̀nà kankan tí mo lè gbà jèrè ọkàn bí kò sí nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Tó bá jẹ́ pé onímọ̀lẹ́ ni èmi ò, àwọn tí ń forí kalẹ̀, Jésù ni mo gbójúlé o, Jésù ni Bíbélì tí mo ò ní àpáta àgbẹ̀, èmi ò ṣe, èmi ò ṣe.
Pásítọ̀, Bíbélì náà sọ pé kéèyàn jẹ́ ọlọ́gbọ́n ọmọ. Ó ní ọmọ ọ̀dọ́ náà ṣe kí ni?
Ó fọgbọ́n ṣe é.
Ọgbọ́n ni. Tó bá ti jèrè ẹ̀ tán,
tó bá sùn lé ní ṣe bí wèrè.
Ẹ bá wa ṣe, ẹ jẹ́ àmú wa bí kẹ bá wa ṣe.
Ọ̀dà tí n bá lọ bá yẹn fi tìmọ̀lé ṣe títí tán bá dé fún mi bẹ́ẹ̀, kí lẹ fẹ́ kí n sọ fún Jésù Kristi Olúwa wa?
Jésù lè tí ì dé. Àwọn gan Jésù gan.
Ẹ àtìgbà tí bàbá tí náà fẹ́ dé, ó fẹ́ dé, ó fẹ́ dé, kò tí ì dé.
Ó tiẹ̀ ó mẹ́rin ọkàn balẹ̀.
Ẹ̀sìn bí mi lọ bá Jésù jọ kan.
Àti pé tí bàbá bá dé lórí ibi tẹ́ ti fẹ́ jèrè ọkàn àsùnlé, iṣẹ́ bàbá náà lẹ̀ ń ṣe. Ẹ kò gbọ́dọ̀ mí ìṣe.
Ọ̀nà ọgbọ́n mi là kàn fi ṣe. Ọgbọ́n la dá.
Ẹ wá jẹ́ sọ fún yín o, pásítọ̀, pásítọ̀, ṣe rí tẹ́ bá ti rí tí àsùnlé yìí ṣe, wàláì tíkẹ́ẹ̀tì ìjọba ọ̀run wọn mú Ẹ ti gba tíkẹ́ẹ̀tì nu.
Ó dọwọ́ yín nù.
Ẹ̀yin lè hàn ni.
Tẹ́ ẹ bá rí àsùnlé, tẹ́ ẹ bá rí ọkàn rẹ̀ yí padà, tẹ́ ẹ bá rí ọkàn àsùnlé tó ṣe ya wèrè tóun, tẹ́ ẹ bá rí ọkàn rẹ̀ yí padà, ó léwu fún yín o.
Ìdánwò gbàgbọ́ yín lẹ gbọ́dọ̀ ṣe.
Èmi ò ṣe tọ̀nà ọmọlé. Báyìí pé tọ̀nà kírísítẹ́nì yìí ni ẹ jẹ́ ká lọ síbẹ̀. Èmi ò bá sọ lórúkọ Jésù Kristi Olúwa wa, yóò sì gbọ́. Ṣùgbọ́n tí ìmọ̀lẹ́ èmi ò ṣe. Èmi ò ṣe. Àbí ò ṣe. Mi ṣe tìmọ̀lé. Kí ló dé? Ẹ sì mú mi kúrò lójú ọ̀nà, ẹ lọ retí mi bọ́bọ̀ mi. Kí ló dé?
Ṣé ti gbáradì bá ní? Àsùnlé, mo yóò sùnlé. Sàdíà, wọ́n yóò ṣá. Ó yá, ìṣù ọ̀rẹ́ pọ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ nẹ̀nẹ̀. Ìṣù ọ̀rẹ́ pọ̀, ìṣù ọ̀rẹ́ pọ̀.
Ṣe dáadáa, mọ́ dojú ti ra rẹ o. Mọ́ dojú ti wá o. Ọ̀rẹ́ mi, mọ́ dojú ti wá o.
Ọ̀yá, ìfà, ìfà, ìfà.
Ìgbára sókè. Ẹgbẹ́ra ẹgbẹ́ra.
Ẹlẹ́rẹ̀kejì lè yí o. Ìtìrí báyìí. Ó yá, ó yá.
Ẹsẹ̀ mi tí mo kọjá dà. Ẹsẹ̀ mi tí mo kọjá dà.
Sàdíà, kò ti tóbi tó bẹ̀ yíwé yóò gbéra rẹ̀.
Gbé mi ni àwọn bàbá wọn náà.
Mo ṣe lára rẹ̀. Ọyá bá ní Ìṣú ọ̀rìn pọ̀, ìṣú ọ̀rìn pọ̀.
ọyá ọyá.
Ẹlẹ́rẹ̀kẹta lè yí o. Ó yá.
Ọyá gbéra. Ẹ má ṣe yọnu.
Ìṣú ọ̀rìn pọ̀.
Ṣe dáadáa o. Wọ́n náà sọmú jàre, wọ́n náà sọmú lẹ́ẹ̀kan.
Àsùnlé.
Ó yá. Nísìn Àsùnlé ní fojú rẹ̀ hàn.
Ìṣú ọ̀rìn pọ̀ bá ní.
Sìntà ní ṣe ni. Ó yá fẹ́ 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 fẹ́.
Kí mo ṣe fún ẹ̀yin ọmọ yìí?
Gbà mí àdúgbò wa, gbà mí o, ẹ gbà mí o. Ṣé mo bá yín wí ni? Ẹ̀yin là ń bá wí. Ṣé ẹ̀yin là ń bá wí? Àwọn afárá rẹ̀ pè ń bẹ̀ wọ́n. Ẹ̀yin ní kí lẹ ṣe?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀.
Madam, kí ló ṣe fún yín? Kí ló ṣẹlẹ̀, madam?
Ẹ sọ̀rọ̀ ni ẹ. Ọlọ́kan lé kí n ti yín.
Àsùnlé, ó sọ pé mo ti dán wọn lẹ́lẹ̀.
Ọ̀rọ̀ yìí ti sunkún lọ. Ẹja mo ti rí wa.
Àsùnlé, èmi ló kàn lẹ́ẹ̀kan.
Lẹ́dàá mi, níbo ni ìyá ọmọ ẹ ti kò ga tó ti á bí fún mi? Ìgbà mi kẹ́yìn má gbàyàwó gan sàn o, tó ti bímọ kábò mìíràn yóò ti kọ́ rọ́rọ́ ilé ìdáná tó dọ́dọ̀ ru tíà. Ẹ mọ̀ ohun pé wọ́n fẹ́ obìnrin tuntun náà ni wọ́n tó bí kalẹ̀ fún mi. Láì sàròbù kéèyàn sì yìnbọn látòrí bẹ́ẹ̀dì yìí lẹ́ẹ̀lẹ́ kó tiẹ̀ àsìgbà kan tí ò mọ ibi tí ò ti lè sùn. Ó sì nẹ́kọ̀ọ́ títí títí ó mú wọ́n ti dá mọ́ nbẹ́. Níjó ni wọ́n ní ọgbà fọ́ọ̀mù kan, mo ní pásítọ̀tì yẹn kan, wọ́n ní ọmọ wulẹ̀ mo wá wà lọ́dọ̀ àwọn. Tọ́mọ nu mo pọ́pùlà àbí tó ti ń fèlì gbogbo àìṣedéédé lọ́jà fáfá nú ẹ̀. Àbẹ́rẹ́ ẹ wo ẹ wọ́n tèmi òbí ṣe ń rúdi òkè bí alágẹmọ. Bó bá jí nísìn bí eré pàdé ó tún lọ yóò máa lọ fa wàhálà kí. Asunlé asunlé bó bá tẹ̀ ṣe pé ẹ bora ní ọ, èmi ìyá ní ìborí ẹ abíọ́tán àrọ́mọbílì ọ. Abíọ́tán àrọ́mọbílì asunlé asunlé.
Ọjọ́ mi pa ni.
Ó tó béèrè kí ni lóòrò fún bẹ́sẹ̀ fún ọ tẹ́lẹ̀ kó rárá dáadáa láì ní ronú ó rú wèrè rò sún tó ń ga di òkè.
Mo ń sinmi ni kí mo ṣe.
Mo ń sinmi iṣẹ́ kí ló tó fi ń sinmi dákun ayé mi o. Owó lọmọ lóòótọ́ gbogbo òwò kọ́ lẹ́yìn ẹ̀sìn téèyàn jèrè. Owó tí mo fi kú ṣe kó mọ rẹ gan kí n kó fàlájọ gan ó ní ìjọ ti dà fún mi kódà kí n fi ẹran kọ́ mọ bímọ fún mi gan ó ní ìdí ti dà.
Tí mo sọ ọmọ ni.
Agídí kọ́ mi kọ́ ní sọ́mọ ni ọ́ sọ́mọ ni wọ́ yìí ẹ́ ṣé gbogbo nǹkan sọ̀rọ̀ olùkọ́ dáa fún mi gan ni.
Lábàá ìwòsàn tó máa sùn lé lábàá yìí tó máa ń pọ́n yín lé.
Wọ́n ń bẹ̀rù ẹni wọ́n ń wó ọmọ mi lábẹ́ pé mò ń sin wèrè ni.
Torí pé ẹgbà yìí ní ẹgbà yìí ní.
Mo rò pé yáa jọ kéèyàn bá wèrè gan gbélé kó tún ní sókè ó sàn jù ọ lọ.
Ẹ mo yọ ọmọ tẹ́ ẹ bí.
Tó sọ̀rọ̀ pọ̀ mọ́nú mi nù pẹ̀lú ohun tó ń ṣe wọn náà máa ṣírò ilé ayé tó ń bá mi lò ẹ́ mo ra pátá fún oúnjẹ òní ọ̀sọ̀pọ̀ sọnù.
Ẹ mọ̀
ṣé pátá máa sọnù oúnjẹ yẹn.
Ó wà ibi ńgbà tí mo lọ tẹ́ ní kí lọ fún oògùn ẹ̀fọn ni mo da ní kíní dà sí fáìntì.
Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀. Ebi ṣe ń sojú bẹ́ẹ̀dì bẹ́ẹ̀dì òsì bá a sojú bí jìbèrè ẹ títí tún bẹ́ẹ̀dì ṣe fún mi.
Ẹ mo lọ náà mo fẹ́ sùn.
Ọmọ tó kù lára ẹni pé ìmọ̀ tọ̀lé ò ní wẹ̀.
Mo fẹ́ sùn ẹ mọ̀ lọ ná ẹ mọ̀ lẹ́bọ̀.
Mo bá ra pátá kérésì ẹ̀yìn mọ́ bí ọ sọ sí. Òbí ṣe ń ṣe òbí ṣe ń ṣe dàgìnì dọ́rọ́.
Ṣé fẹ́ sùn ní ìsinmi ò mọ bẹ́ẹ̀dì tẹ́ o.
Ó lè kí ló mọ̀ ọ́ sí láyè rẹ oúnjẹ gan bọ́ jẹ yọ́dà lẹ̀ lẹ́nu ẹ̀.
Pásítọ̀ bò ó, olúgbé lọ mi mọ́mọ́ kó bá mi kó bá mi.
Tí ń bọ̀, tí ń bọ̀, tí ń bọ̀.
Àmín. Àmín. Àmín kún fẹ́ kún. Àmín. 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 Ẹ wọ́ ọmọbìnrin ìwọ́dà dákun wá. Allahu Akbar. Ẹgbẹ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ẹgbẹ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar kabira.
Ọmọbìnrin yìí. Bí mo sì ṣe rí ọ tó ń rọra ń kọjá lọ́hùn lẹ̀mí Ọlọ́run sì ń bá mi sọ̀rọ̀ ń pa rẹ̀.
Àwọn báwa ni mo ṣe ń kọjá lọ ẹ̀mí Ọlọ́run bá wọn sọ̀rọ̀ kàn sí àwọn.
Ẹ̀mí Ọlọ́run kalẹ̀ kún ọkàn kọjá lọ.
Allahu Akbar.
Ọlọ́run tẹ́ ń wò ń kò dáwọ́ ọṣẹ́ dúró.
Wọ́n ní ò dáwọ́ ṣẹ́ dúró rárá.
Allahu Akbar.
Kulla yawmin huwa fi sha'n.
Allahumma
Ní gbogbo àsìkò orí iṣẹ́ ló wà.
Wọ́n ní gbogbo àsìkò bàbá ń ṣiṣẹ́ lọ ní.
Ọlọ́run níjọ́rọ̀ rí ó dàrú.
Ọlọ́run jẹ́ ẹ̀ṣà mi.
Ọlọ́run wá ní pé ọkàn rẹ tó lé kankan kan ni. Mọ́lẹ́mọ́lẹ́ wà sí. Ẹ gbọ́ mi yé. Ọkàn rẹ tó lé bí akó òkúta nì. Ó ní kó lọ rèé jí ọ́ dẹ̀.
Wọ́n ní ọlọ́jẹ̀ jẹ́ ọ̀dọ̀ aláwọ̀lẹ́.
Tó lóun fẹ́ lù ọ́. Ó ní bí ayọ̀ lọ̀rọ̀ yóò sì já sí.
Wọ́n fi wà wọ̀lẹ̀ á sí ilẹ̀.
Yíwà padà o.
Allahu Akbar.
Oore kan ń bọ̀ níwájú rẹ tó tóbi kàǹkà báyìí.
Jọ́nàbí láwùláwùlá.
Mọ́lẹ́mọ́lẹ́ wá sí. Díẹ̀ díẹ̀ kẹ̀dẹ́kẹ̀dẹ́ oore ń bọ̀ kàǹkà báyìí lórí wọn.
Wọ́n ló ń bọ̀.
Oore kàkà tí kàkó láyà.
Ọlọ́run ó wà jẹ́ kórí wọn tì ọ́ lọ.
Àmín.
Sọ wá rí múra rẹ yìí lọ́ọ́ yìí pààrọ̀ rẹ̀.
Wọ́n ní ẹ pààrọ̀ wa ẹ wọ́n ní ẹ pààrọ̀ gbogbo múra gbogbo nǹkan tẹ̀ wọ́n ló sì ni.
Ẹ máa múra dáadáa.
Wọ́n ní ẹ máa múra dáadáa.
Ẹ wọ́n sí bí àwọn wọ̀lẹ̀ á sí rì mọ́.
Oore ńlá tí ń bọ̀ ń kó lè tẹ̀ yín lọ́wọ́.
Kọ́ lè tẹ̀yìn lọ́wọ́ tẹ́ bá fẹ́ kó lè ń sá lọ wọ́n ní kẹ́ yíra padà.
La ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. Sọ́wọ́ yí padà wà bóri yí padà.
Máa yí padà.
Alhamdulillah.
Àsùnlé. N ó yí padà. Ó dà ó ti ń wọ.
Mo ti yí padà báyìí.
Allahu Akbar.
Ẹgbẹ́ wọn tóbi.
Allahu Akbar.
Ẹ tún gbé tóbi lẹ́ẹ̀kẹ́.
Allahu Akbar.
Ó sì rí yàtọ̀ nínú ayé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ń sọ nǹkan wá kí ẹ̀mí ara rẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Ọlọ́run kọ́ mọ̀ wọ́lá. Ọlọ́run wà yọ dáwọlé ọ.
Allah amin.
Kò ní jẹ́ kọ́rọ̀ rí ó dàrú.
Allah amin.
Ọlá gbólóhùn láìla Ọ̀rọ̀ rẹ̀ wà ní dàrú.
Lálá. Allah amin.
Ó mọ̀ rí bá ti sọ̀rọ̀ náà gbígbà.
Allah amin.
Ṣé kò sí?
Ìtọ̀ ń gbọ̀n mi.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ìtì sọ pé ń gbọ̀n látàárọ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run bá
Tọ́lọ́ Ọlọ́run bá ti wọnú ayé èèyàn tán, jọ́ kọ̀ọ̀kan fẹ́ gba bí ìtọ̀ jáde ná.
Ẹjọ́ lọ́tọ̀, ẹjọ́ lọ́tọ̀.
Lọ dàálẹ̀ dákun dàálẹ̀ dàálẹ̀ kíá.
Lọ́tọ̀ àti wà bí.
Wọ́n ń bọ̀ ká wá sọ̀rọ̀ wa.
Ọ̀dà.
Allah! Allah!
Mọ́nà máa wá sí.
Allah!
Bá a ṣe ń bá sọ̀rọ̀ ọ̀hún ní máa fọ́ kó obìnrin àmọ́ kò bá mi má bàtẹ̀ mi jẹ́ kẹ́.
Sleep of my
Pásítọ̀, ẹ̀rí gbọ́dọ̀ wà tìgbà.
Lóòrùn tí pásítọ̀ mú mà kò bá mi.
Nǹkan sí ìyàtọ̀ náà bẹ́ẹ̀ tẹ̀lé pé bá a sọ náà ti ń ṣe báyìí.
Ẹ̀hún ti ń rí bẹ́ẹ̀ bọ́.
Ó wọlé sí lára ni.
Tó bá ti dé báyìí, ẹ kàn parí ẹ̀ fún mi pé tí ó bá lè yí padà báyìí yóò kàn
Ó ti yí padà, ilé ti yí padà.
Ó dá mi lójú.
Nígbà tọ́rọ̀ Ọlọ́run bá a lójijì ẹ̀rí bọ́ lọ́tọ̀ ni.
Ẹ má ṣe ṣe nu yóò sì da.
Ọ̀rọ̀ Ọlọ́run ò ní báyìí kéèyàn lọ́tọ̀.
Mo mi rí fẹ́ lómi òde òsì òde mùsíbà. Ṣé dandan náà fi ń pòde? Láti ìgbà mo ti kúrò ńbẹ̀ báyìí mò ń sọ̀tàn mọ́nàmọ́ná ni. Ebi pa mí jù. Omi àmàlà ọ̀hún tiẹ̀ wá ó kíákíá. Ó tún kù díẹ̀. Tá ń pè wọ́n dání wọ́n pòde òfò, àmàlà ti tán, ẹran ló kù, àmàlà ti tán, àmàlà ti tán, ẹran ló kù. Wọ́n wèrè. A kún ń jẹun lé wa bá òpòde. N tún wá wù ọ́ kó yá ṣe kíá ni. Gbọ́dọ̀ mọ sọ̀tàn mọ́nàmọ́ná òsì.
Ìsúlẹ̀ jàgbé dúdú. Ẹkùn ju kí ni tirẹ̀ wẹ̀rẹ̀ wọn. Rárá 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 ọ̀rẹ́ mi. Jẹ́ mi. Rárá rárá.
Ẹ ti gbalada o. Ọ̀run sòsé ni.
Mo tiẹ̀ sí ọkọ̀ já ládàá rẹ̀ gan tó ti kún. Ládàá ti kún.
Ẹ ká ìgan o. Ìmọ̀ kan ya wèrè tó báyìí gidi gan.
Sọ bẹ̀rẹ̀.
Sọ pé pásọ̀ ya wèrè.
Sọ bẹ̀rẹ̀.
Ìmọ̀ kan náà lóye tó báyìí.
Tá a ti fẹ́ wá náà nù.
Kí lẹ̀ ń sọ yìí?
Wọ́n wà lù àwọn àtàwọn ọmọ wà lẹ́nu ti yín ni.
Mo bọ̀ Mo bọ̀, mo bọ̀ sáré jẹ.
Sẹ́yìn náà tó fẹ́ tọ̀ ni. Níbo wọ́n tún dà? Ẹ jẹ́ àparí iṣẹ́ yìí náà. Yéé! Yéé! Mo sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ. Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ. Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ. Ẹ̀yin ló ń wá sí. Ẹ̀yin ló ń wá sí. Dákúndé pẹ́lẹ́ lórí. Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ. Ọlọ́run kọ́ yín láì. Kí wọ́n lè dákúndé lọ.
Yéé! Omi gbẹdọ̀! Omi gbẹdọ̀! Yéé! Ẹ̀yọ́ mi dá! Ẹ̀yọ́ mi dá! Mo dára! Mo gbé o! Yéé! Mo ti bọ̀ o! Mo ti bọ̀ o! Mo ti sè! Mo ti sè! Ẹ bá ń wógì! Ẹ bá ń wóyin! Ẹ bá ń wógì bọ̀jà! Ẹ̀yọ́ mi dá! Ayé mi bá! Yéé! Yéé!
Mommy, see, the makeup is nice. It's very lovely.
Surprise, surprise, surprise.
Dad, I'm not in for that surprise.
Sharon, you shut up. Ó ti bàjẹ́ jù.
But Mommy, why don't you take things personal? I'm talking to my dad, not you.
You are talking to your dad, not me. Kí n gbẹ́nu sọ̀rọ̀ try láti sọ yẹn. Daddy ẹ̀ tó ń sọ̀rọ̀ pa yẹn kì í ṣọkọ mi ni.
I didn't say that.
Listen, you have to take it easy. Hmm? Ṣé òun náà tó ń bá sọ̀rọ̀ ṣé kì í ṣọmọ mi ni?
Wá ní kó máa gbómi lẹ́nu kó máa bá mi sọ̀rọ̀ bó ṣe wù.
Má bínú, ẹ kò gbọ́ ẹlẹ́nu wọ́n ló kàn rí bẹ́ẹ̀, ẹ ọkàn ẹ tó ti gbé síbẹ̀ yẹn ni. Oh my daughter, surprise.
Surprise? Ṣé ti American visa tẹ́ renew? Kí tí wàá lọ sọ́mọ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Dad, I'm not going.
Ah.
You are not going?
Yes.
Ẹ ní sùúrù, ṣòro ọmọ mi kì í ṣe robot tá a lè máa remote, kì í dẹ̀ ṣe television tá a máa fi remote control. Let her speak her mind out now. I mean, kò ń ṣẹrú ṣó yẹn ń sìn, let her talk. My sweet heart, what do you now want? Jẹ́ ká mọ ibi tó bá ti fẹ́ lọ ṣọlùdé ká dẹ̀ tún bẹ̀rẹ̀ ètò ẹ̀.
Village.
Eh?
Village?
Yeah.
Ah.
Mommy, I'm going to meet him. I'll meet him my dad.
Hello, ìyá ọmọ, fi òun àti màmá mi sílẹ̀, wọ́n máa máa gbádùn lára wọn.
Ní kó wá lọ dà wọ́n láàmú náà.
All right, my daughter, enjoy yourself. All right, take care. Ẹ gbádùn ara yín.
Màá bá tiẹ̀ lọ.
Bye bye.
Ó dàbọ̀.
Mami. Mami, rọra o.
Ẹ bá là lọ. Ọmọ gbọ́dọ̀ ọlọ́sọ, ọmọ pèsè lè rí àṣàbí mi látara ọmọ tí ń retí rẹ. Ilé jẹun. Omi sì mi, omi sì mi, omi sì mi, ojú mi ni. Àṣàbí mi. Ò lè sọ̀rọ̀ ẹ̀rí pé mo dúró kàtà pé mo kì í dé látàárọ̀. Sọ́kọ ẹ̀rìn.
No, driver daddy.
Ọkọ mi, ẹ ǹlẹ́, ẹ kú ìtọ́jú mi, ẹ ṣé gan-an ni. Sọ́kọ̀ ò jẹ́po.
Ọkọ̀ jẹ́po mọ̀mọ́, ọkọ̀ jẹ́po.
Ọkọ ẹ̀ wo ló jẹ́po? Mami, jẹ́
Ó dá sájà wọlé.
Ẹ rọra o, ẹ rọra.
Ọ̀gá, tí má ti fi ẹrù sí inú ilé, ṣé mo lè kó?
Wá, kí ni problem ẹ̀ náà? Ṣé wọ́n lọ máa instruct mi àbí máa instruct ẹ̀? Mami, ẹ jẹ́ ọ lọ.
Kúkú yé gbogbo ìtẹ́ ìwí ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì.
Ẹ rọra, ẹ rọra, mami.
Jẹ́ ṣọ́ọ̀tì.
Ẹ rọra o.
Ibi ìtì bẹ́ẹ̀ mi láì wọ́n ní ó wọlé.
Mami ò lè ṣe
Wọlé. Mo ti wọ́ ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ mo rò lẹ́dìí ọ̀.
Àwọn ará lè ń kọ́.
Gbogbo wọn ní bẹ.
Ṣọ́ọ̀tì bàbá mi ṣọ́ọ̀tì.
Bàbá mi. Bàbá mi. Bá mi.
Ọjọ́ yín rèé mọ̀ wí bẹ́ẹ̀ kiri.
Bá mi.
Ìpàkọ́ ò gbọ́ sùn.
Ṣé ẹ gbọ́ mi ni? Bá mi.
Orí ẹlẹ́gàn ló bàjẹ́ o.
Bá mi.
Ẹjọ́ yín rèé máa wí bẹ́ẹ̀ kiri.
Bá mi ń bo ni ẹ kó gba aṣọ mi sí? Bá mi, aṣọ kankan mọ́nú ilé, ń lọ kó gba aṣọ mi sí.
Sọ̀ọ́ yọnu. Sọ̀ọ́ wọ wèrè. Mo rò pé orí ẹ dàrú lọ́rùn ẹ̀. Tán bàbá rẹ̀ tó bá ya ó wà bàbá ẹ lọ bí bàbá bàbá.
Aṣọ kankan mọ́nú ilé ni mo fi bí yín léèrè bá mi.
Ó sì rí i. Ṣé bí aṣọ bọ́rẹ̀ lóró yìí? Ìgbé ayé rẹ̀ ń jẹ́ olóńdó ewúrẹ́. Aṣọ kan lè ewúrẹ́ wọ̀ tí fi jáde láyé mi, mo bọ́ sọ bẹ́ẹ̀. Ìwọ rádaràda yìí. Sọ̀rọ̀ pọ̀.
Bá mi, kí mo ṣe?
Kí ló ṣe? Gbogbo ẹni yòówù láyé tó bá lọ́mọ ilé aláàánú jìnnà sí mi. Kọ́nà tó bá mi ṣèdájọ́ ní ti bẹ̀rẹ̀ ìdájọ́ fún ara mi. Ìwọ kí ló tiẹ̀ fi ra rẹ̀ pè náà? Wàá múra kankankan. Ìkẹyẹ ah! Àfi tó bá ti pé èmi mo bí ọ lókù.
Bá mi, mọ nǹkan tí mo ṣe, kí mo ṣe.
Ó tún mi dá nínú ìwà burúkú rẹ, mo wá wo rinrin kalẹ̀. Gbogbo tí mara mi fúyẹ́ ó tilẹ̀kùn mọ́.
Kò yé mi kí mo ṣe.
Kò lè yí ọ, kò lè yí ọ dàgìrì dọ́rọ́ orí olóòórùn asumọ́nùdì gbẹ̀yìn lójú náà mọ́ láà. Èmi ò jẹ́ ní oṣù. Dáńtì ẹ̀ mọ̀ bí mi gan mo bí ọ gan. Ìyá rẹ̀ náà gbà mọ́ Ó bó ló ṣe mọ̀ ńgbà ẹgbẹ́ gbà yẹ náà ńgbà mọ̀ ń fẹ́ yẹ náà.
Ìmọ̀ nǹkan tí mo ṣe.
Èmi àtọkùnrin ẹlẹ́rọ lògì kan báyìí lajà sí yẹ. Tí yẹ mọ̀ gbé báàfù rọ lọ sídìí ẹ̀rọ tí ò ní ṣé ó gì mẹ́ tí ó ní lọ lọ́gì. Bí ìbára káyé má sọ mí lẹ́nu mi gbọ́ náà. Wọ́n lọ ẹnìkan ṣoṣo tó jẹ́ láàánú mi tí ń ràn mí lọ́wọ́, ó rò pé wọ́n lè lọ fi ṣẹ̀sín àbí? Ẹgbẹ̀ta láìsín ń fi ọ́ sí.
Bá mi ṣe èyí ni ìmọ̀ ń lọ ṣàtúnṣe.
Má wulẹ̀ ṣàtúnṣe, má ní wòwò káàkiri mi mo bọ́ sọ bẹ́ẹ̀.
Ìṣe máa yàn ọba àwọn ọ̀rẹ́ mi retí mi ṣe máa lọ báyìí.
Ọ̀rẹ́ rẹ̀ gan àti bí ẹ̀sìn ti bẹ̀rẹ̀ nu ìwọ. Tí ìbá ṣe pé mo ń rówó gan, mo sì máa fárùn rẹ ní ó rò pé èèyàn kan kú fún ọ ni. Wọ́n lọ pé níjọ́ kó mọ̀ rẹ, ọbẹ̀ tá a sì kalẹ̀ tí gbogbo ayé ọ̀jẹ̀ báyìí. Ẹsẹ̀ lè dànù, ọmọ òkókó tí ń dọbẹ̀ inú. Wọn ò gbọ́rú ẹ̀rí, àtọ̀sí tọ́ lẹ́sẹ̀. Ó ṣe wọ́n ẹ̀dánwò. Ó ṣe rádaràda orí burúkú kí.
Ẹ fún mi láṣọ kan kí n lọ fi ṣàtúnṣe.
Èmi ò fún ọ láṣọ. Èmi ò fún ọ láṣọ. Ọ ò tí ì mọ nǹkan kan tí bó ní o sì rí kọ́ mú wà bí. Tí ẹ bá ti pẹ́ pátá rẹ jókòó mẹ́ta tẹ́pẹ́ yọkan mo mú lẹ́ǹbẹ̀. Nítorí wọ́ọ̀dì nǹkan jẹ́ ọba fọ̀ǹtì ẹ bọ̀. Tí ẹ bá ti pẹ́ kékeré ayé ó pè, ń bá lọ́ mọ́ndì tí ń bá já pátá mọ́ndì ní ìsinmi.
Bá mi rẹ̀ dákun jọ̀ọ́, ẹ fún mi ní aṣọ kan pátá kan kí n wọ̀ lọ ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Èmi kọ́ ló ń bẹ̀. Gbogbo dẹ́ pé bóbìnrin bá ti ń ké àwọn òǹdí máa ń fún mi dẹ́ pé tó bá dún ẹyọ kan yé ẹyọ kan báyìí ọdún kan níbi kúnlé ayé mi ìwọ lọ fi ṣẹ̀sín ta.
Kí lọ bá wọn ṣe ẹ fún mi láṣọ.
Ọ ò tí ì mọ nǹkan kan o, ò tí ì mọ ibi tó wà yìí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Sórí ó pò sí bàbá yàn, ó pò sí bàbá yàn.
Ṣé ló mú mo lẹ kó sí?
Ọ̀rọ̀ ọ̀nà aṣọ jìn tí èyí bá ṣe pé kíníkan ìbá ti dáná sun kerosene tó wọ́n ni ìbá ti sun gbogbo aṣọ rẹ̀ ná olóòrùn. Mo mú pátọ̀ ló dàbí jíìn lọ́wọ́ mi tó gan.
Gbọ́ ló dà báyìí o.
Ah, Granny. Wọ́n stroll out.
Ẹ stroke tẹ́nìkan tó jẹ́ wípé ká tó rí tọ́jú ọlọ́ọ̀ni ọ̀pá ni wọ́n wá sọ ní mẹ́ta múrí kan stroke nígbà wọ́n ti ń tẹ̀yún.
Mami, ẹ ti fọ́ ní jù.
Mo tún fọ́ ni.
Call now, stroll. Mo fẹ́ rí káàkiri, mo fẹ́ rí ìlú. Ó tí mo
Mo fẹ́ rí ìlú. Ẹ̀yin ọmọ yìí, èmi ò mọ̀ pé n tó ń wí nù. Ó bá ṣe pé yìí ò ní gé ń ké sí mú fún kó wá mú ọmọ ìlú kì í.
Irọ́ wọ́n màá mú wọn lọ.
Sọmọ ìlú yìí nìwọ tó sọ pé o fẹ́ mú un lọ.
Are you okay? Shut up! What is wrong with you? Ibo ló mọ̀ nínú ìlú tó fẹ́ mú mi lọ? Àti pé why tó ṣe ń dá sí family affair? Kí ló mọ̀ nípa ìlú yìí?
Ṣé ẹ̀ kì í sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ni? Ṣé n tó wí ń le ni?
See, even gan, kí ló ṣe pẹ̀lú mi bíbáyìí? Kí ni iṣẹ́ mi báyìí? Now go to Lagos. I mean now! Get out!
Kó máa lè Èkó.
Get out!
Kó máa lè Èkó.
Get out!
Get out! Get out!
Idiot.
Èmi náà ti gbé èbó yìí. Ọmọ mi, èbó tó fún mi yìí. Get out! Ah! Ó lágbára. Lábà yìí, wọ́n gbé get out!
Granny, ẹ kì í máa lọ, mo ní pẹ́ ṣe Mo ń bọ̀ ṣe gbó.
Ọ̀dà ọkọ mi. Ó dà, má pẹ́ dákun o.
Mi ò ní pẹ́.
Ìlú yìí ṣebi téèyàn ti ń rìn tí ń dalẹ̀ o. Dákun o. Ojú òní tí ò dákun ó dà dáadáa lóde.
Okay.
Get out! Get out! Má pẹ́ o. Get out!
Èmi ò rí tí kéèyàn máa múyàn kiri gbogbo àdúgbò, kéèyàn máa gbé sọ ìdí bàjá rẹ̀.
Wọ́n ìyá àjọ̀dá lọ́nà ọ̀run ní iná àmọ́ sọ wọ́n sì kankan.
Ń gbọ́.
Bá ṣe tó dé bá.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin tí ẹ̀yin tó rí ìyá tí yín sì wà lọ́rùn títí ìdá náà tó bàjẹ́ lójú nǹkan.
Ṣé nǹkan tí ọ ni? Tọ́mọ fàmí bí nífàkúfà ní tọ́mọ mú mi rìn báyìí.
Ń pẹ́.
Ó tọmọ sí ṣe yóò mọ̀ sí dáa.
Gbọ́rọ̀ ẹ wo ẹ̀rín lẹ́jàre ẹ̀ àti ìrìn lẹ́mí ó jà yín lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni ẹsẹ̀ ń jáde lórí ìyá rẹ̀ ò dáná náà rún
irú ọ̀rí tí kí ni. Bàjẹ́ láyé kẹrì.
Sọ́mọ ni wọ́n yìí.
Bẹ́ẹ̀ni.
Kínú.
Eégún òré.
Níbo ni? Níbo ni?
Lábàá mi nìkan kọ́ ní ìrẹ̀lẹ̀ bá mi.
Irọ́ Ó mọ̀ sí tí.
Àwọn àsùnlé bá mi ẹ bàbá mi lé. Bá mi mọ̀ rí yín. Ṣé ẹ gbọ́?
Tó o sì mọ̀ pé ìrírẹ̀ wọ́n mọ̀ torí Ọlọ́run. Ẹsẹ̀. Ta báyìí mo mú wá mọ̀ pa. Mo ṣàánú fún mi o.
Yeah, with my baby, we are here enjoying fresh breeze. Nice weather. Grains,
Táwọn èrè ọ̀hún gan mo fẹ́ rí. Ilẹ̀ mọ́ sọ fún mi. Níbo ló? Ó rèé olódákẹ́tẹ̀. Ṣẹlẹ̀. Ẹlẹ́.
Ẹ̀lẹ́ o, egun o.
Ẹ rojú rẹ.
Mo sọ tẹ́lẹ̀ òkun lọ́rùn. Mo lè tọ́ kí lè ń ṣe lábàá yìí. Tó bá kan ò bá kó wa kan ò lè jẹ.
Bẹ́ẹ̀ni.
Kí n tiẹ̀. Ẹ gbà mí o, iye ẹlẹ́gbẹ́. Lọ́wọ́ yìí kí n sọ fún èmi champion làbá yìí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe mọ́nà mọ́nà, ìwọ̀n síbi tó ti wá ní.
Ilẹ̀ Ìyàkójú bẹ́ẹ̀ lé ọ̀rẹ́ mi.
Ìwọ̀n padà.
Sorry, what are you guys saying? Do you want to take selfie with me?
Kí ni ń wí? Sẹ́lífì àbí sílífà? Kí ni? À ń wíru òun wíru, ẹ bọra funfun.
You guys are a bunch of fools.
Ah, wọ́n gan kọ́kọ́ bílítì ẹ̀ láì. Wọ́n gan mọ̀nọ́kọ̀lì bí wàá gbà mí ni. Táwọn fẹ́ bọ̀ kọ́ mi lómi ẹ̀jẹ̀ lábàá mi.
Idiots.
Wọ́n ọ̀rẹ́ mi jẹ́ ọmọ o, jẹ́ ọmọ gidi ni wọ́n sọ̀rọ̀ wà yìí àwọn sáńpọ̀ yàrá bí àyè.
Ọ̀ní lábẹ́rẹ́ ọjà òkè yín mi o, àdàkè máa ní súnlé àti àdúgbò lóge. Ọ̀ní lábẹ́rẹ́ ọjà òkè yín mi o.
Ẹ́ àsùnlé ọ̀rẹ́ mi yín tí wọ́n á ń bọ̀ sọ̀rọ̀ látẹ̀kan ọ̀dà mi lóhùn sọ́ọ̀fì mi pegi ni ẹ̀yìn gbà tí wọ́n ṣe igi tó dúró tì látàárọ̀ yín sì ń bọ̀ sọ̀rọ̀ kí ló ṣe ọ́ ọ̀rẹ́ mi o ọ̀ sì dá ń lóhùn ẹ̀yìn bẹ́ẹ̀ mi ọ̀bá tiẹ̀ bọ́ jáde lónìí ọ sàmọ̀ pé èmi ò fẹ́ràn àrìnká ẹ̀yìn ọ̀rẹ́ mi kí ni ń ṣe ọ́ dákun sọ mi káti ẹ̀ gbà pé ọ̀fẹ́ sọ fún Èkìtì sọ̀mọ̀ pé Èkìtì òun rẹ̀ jọmọ́rìn ni èmi ò sì mọ̀ bóyá ọmọ ń parí àbí ó sì lè ti ó lè ti sọ fún kọ́ ọmọ sọ fún mi ìyún ṣeéṣe ṣùgbọ́n ọ̀rẹ́ mi ọ sá mọ̀ pé mi lọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ tímọ́tímọ́ o ò sì sọ mi dákun ẹ̀yìn ọ̀rẹ́ mi sọ mi.
Ṣé wo tún ṣíjọ́ rẹ tán? Torí wọ́n máa ń rẹ ṣù tìbà ní wo ṣí síwájú wẹ́ẹ́ ka bòròbòrò. Ilé ẹ̀kọ́ tígi bọ́rùn rẹ̀ kọ́ mú wọ̀rọ̀ ń jáde. Wọ́n dákun yá wí tí wí wọ ọ̀rẹ́ ọmọlẹ̀ wọ́n sì ti jẹ́ ọmọlẹ̀ ń kété ọ̀rọ̀ kan sọ ni èlórí èlùrù.
Lọ bí fa yín mi.
Gbẹ́rùn rẹ san awé mi wọ́n kàn rẹ balẹ̀ kéèṣì ọ̀ ibi ká lọ ẹ̀gbọ́n ilé kan láti bẹ̀. Àmọ́ díà eléyìí rẹ búké àgbòjà rẹ nínú àbá ẹ̀ sọ ni ìwọ lè champion sọ̀rọ̀ mi yí ọba àní àsùnlé mọ́kàn rẹ̀ balẹ̀ èsùn kankan ẹ̀ sọ ni ọ̀gọ́ yóò mójú rẹ̀ gbolẹ̀ níbẹ̀ mẹ́ẹ̀tì rán ni òun mẹ́lẹ́yìn rẹ bẹ́ẹ̀ yìí ní búké ọ̀rọ̀ mi yí ọba àní mọ́kàn rẹ̀ balẹ̀ èsùn kankan.
Èkìtì dákun ní sùúrù sórí pé rẹ̀ ti burú torí tí orí èrè ọ̀bá burú ìwọ tẹ̀lé àsùnlé jáde tọ́ra wí tán lára kọ̀ọ̀kan kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ onípẹ́pẹ́sẹ́ o èmi sẹ́nu sùùtì sọmọ pé mo fún ọ yìí hùn mo fún ọ yìí hùn òde ni sọwọ́lẹ́ lẹ́ẹ̀kejì ńgbà tó tún wí tán tó bọ̀rọ̀ jẹ́ bí tó ti múnú bí mi ni ebútẹ́ bú mi ọ̀dùn mi o ọ̀dùn rárá ọtún wà ń sọ fún mi pé èmi o ń bi ẹ lọ o ẹ̀gbin kan lọ́tàlù dákun ìwọ tẹ̀lé àsùnlé jáde sọrí pé ọ̀sùn stress bí àṣà àwọn eléèbò ọmọ tí wọ́n ń pè bẹ́ẹ̀ tó bàbá stress ni o ò lè sọ pé ìwọ tẹ̀lé àsùnlé jáde ọ̀rẹ́ mi kí ẹ̀gbin burúkú ọwọ́ àtàlùkọ́ ọmọ lè gbọ́n dákun kí lọ tẹ̀lé jáde fún sọ́ọ́rí pọ́lì rí òpè sọ́tàn báyọ̀ ọ̀rẹ́ mi àbí ọ̀tàn nígbà táwa yìí sọ fún ọ pé àwa àwọn èèyàn rẹ èèyàn gidi àwọn ọ̀rẹ́ gidi kọ́ ọmọ mú ajáde ó sì jẹ́rìí mi ọmọ pẹ̀lú mi èmi yìí ń wá tẹ̀lé ọ jáde ẹ̀gbin burúkú ọ̀tà lọ dákun kí ló fẹ́ mi náà tẹ̀gbin lù ọ́ ẹ̀yìn ṣé wíwo ni òtó wo ni àbí wòyàn ni òtó wòyàn tí n bá bò ọ sì mọ̀ mí ọmọ pé àyà yìí lásán kí ní burúkú tí mo gbé ara yìí bí n bá ìkọlù ọ̀ǹtàn lọ́ọ̀rùn jẹgẹ́ ni ọmọ mi àbọ̀ ọmọ mi ọmọ pé káwọn wèrè kan àwọn wèrè kan tí ò ní tí wọ́n fẹ́ fi jà lára àbí kí wọ́n rojọ́ òfò kí wọ́n bẹ́ẹ̀ bú òfò tí ò ní bá wáyé ẹjọ́ mi mọ̀ kan bu torí àyè tán pé mi sẹnu sọ̀ tí mo fọ́n yìí hùn ṣùgbọ́n jìyà rẹ̀ bàbá ṣe tán ẹ̀yìn
ọ̀rẹ́ ti sunkún tí.
Wọ́n lọ sùn pé mi ò ní ké.
Pariwo wẹ̀ ó yà wẹ̀ ó yà mí wọ̀. N máa wí sí ọ ọjọ́ ìbá ti a pa ọ́ máa pa ọ́ gidi kí bọ̀lọ̀bọ̀lọ̀ á jáde lẹ́rùn rẹ máa pa ọ́ rìtìrìtì màmá rẹ gbolẹ̀ bẹ̀ yìí ọjọ́ àwọn òde kan lóní.
Láàárín mi àti ẹ.
Jẹ́ mi wú nǹkan sí ọ bọ́ síbẹ̀ o bọ́ síbẹ̀ kó gbọ́n mo fẹ́ wí ni o.
Bàtà mi ló ń mọ́ báyìí. Mi ò lówó lọ́mọdé o, àní lágbà. Gbogbo aṣọ mi gan ló ti gbó tán ìrọ́lọ́. Ṣe ó fún mi. Màálù.
Lówó. Ṣòro ló mọ́ra ilé ẹ̀sìn a ò gbọ́wọ́ gbó. Ta ló kó mi bàtà? Glove mi. Ṣákì! Ta ló kó mi bàtà àti glove mi?
Mo ń dáhùn.
Ta ló kó mi glove àti bàtà tí mi ń lò ń bíṣẹ́?
Kò mọ̀ sí ìmọ̀.
Ṣé nǹkan ò máa ṣe ọ́? O ò mọ̀ bíi ti bò.
Ìmọ̀ ní òkò.
Bàtà tí mo kó sí bíbà àti glove mi tí mò ń kó lọ bíṣẹ́, o ò mọ ẹni tó kó.
Ìmọ̀ ní òkò.
O ò mọ ẹni tó kó.
Ìmọ̀ ní òkò. Bóyá sà ló gbé o. Bóyá sà ló gbé ìmọ̀ ní òkò.
Arẹwà tẹ̀lé.
Ojúlóge yín má dé o.
Arẹwà tẹ̀lé.
Àti dé sí lọ́rùn o.
Ẹ káàbọ̀, ẹ kó sí lọ. Ẹ ǹlẹ́ látàárọ̀.
Tí wọ́n kọ́ lásán fún yín.
Tí wọ́n lẹ̀.
Tí wọ́n kọ́ lásán fún yín. Ẹ̀tẹ̀ wà ní sọ́ọ̀sì bí ẹran sẹ́wò.
Wọ́n bá béèrè bàbí náà sì kì í lé.
Ẹ wo ẹnì bínú náà ni ìwọ àti ìwọ ẹ mọ̀ ṣèyá yín. Ẹ jẹ́ yín kémi ọ̀gá ẹ jẹ́ ń ṣe fún ọ̀gá. Àmọ́
Kí ló dé ọ̀fẹ́ ń pa?
Tí gbogbo kí n tẹ kọ́ náà rí.
Àbí ilé ó sọ bẹ́ẹ̀ ò
Ní ẹ má sọ ọ̀gá mi ní irinṣẹ́ o.
Ọ̀gá rẹ ní irinṣẹ́ ṣé fi mọ́ọ̀lù ẹ̀kọ́ wa.
Ẹ ọ yẹ fi mọ́ọ̀lù ẹ̀kọ́ wa. Èrè lẹ́yìn san. Ebi bá bá ti mọ lọ́jà ọmọ.
Ẹ mú jọ lé lórí.
Tọ́ ẹ má bínú o. Ẹ bá ṣe wọ́n dáadáa o.
Wọ́n sòsì lé lójú.
Ń ṣe ń ṣe.
Ọ̀gá ibẹ̀ ń wọ́.
Eré ọ̀dà.
Àpọ̀jù báyìí lọ.
Wọ́n lè ṣe tèmi ṣe kẹ́ fara balẹ̀ kẹ́ fara òsì yín balẹ̀ kẹ́ kọ́sẹ́. Gbogbo tí ń ṣe ìkárí náà lẹ́mìí rẹ̀. Ó ṣe é tì. Ó lè wojú ẹ bá rẹ́rìn. Ẹ rẹ́rìn díẹ̀.
Ẹ sáà mọ̀ kẹ́tẹ́ ń ṣe. Kí aládé.
Ìlàtàn ìpàtàdé ìlàtàn ìpàtàdé ìjọsẹ̀ mọ́lẹ̀ ìjọsẹ̀ mọ́lẹ̀.
Ó yá, ẹ já lọ.
Ṣe fi mí sílẹ̀ láéláé, dúró tì mí o, olú fún mi o. So what are you guys up to?
Kí ni wí? Kí ni? Àwa wí tán wa ọ̀ ń gbọ́ mọ̀ òfò kí.
Mo kọlù mí o.
Eré ibú Ọmọ rẹ̀ àwọn ọmọ gidi rẹ̀ òun la gbé lọ yìí.
Mo kọlù mí o.
Kí ni?
Mo kọlù mí sẹ́ ń fọwọ́ kan mi.
Bí àwọn tí ń rí báyìí ọba tiẹ̀ wà bọ́ọ̀ lẹ́rù sóòrà wà fìrì gbọ̀n ni.
Mo kọlù mí o.
Sí gan.
Mo kọlù mí o.
Wọ́n rò wúwo ọ̀nà kan ló máa kọ́ ṣíṣe.
O ò rí mi.
Òun lè yí.
O rà súlè.
Ọmọ mi. Ọ̀rọ̀ pọ̀.
Ó tó
Ọmọ dáadáa.
O rà súlè.
Ìlú Èkó àtàbúlé lélẹ́yìí o.
Ọ̀rẹ́ mi fúnra rẹ̀ hàn.
Fúnra rẹ̀ hàn.
Ìlú Èkó ní ọ̀sẹ̀gun.
Ọgbẹ́ tí ẹ̀.
If you did touch me, if you try anything stupid with me, you guys will rot in jail.
Òsì ọ̀rẹ́ mi ni ọ́. Òsì ọ̀rẹ́ mi ni ọ́. Ayé yìí ti bàjẹ́. Ayé yìí ti bàjẹ́.
Kí ni sàwọn eléyìí? Àbórí yìí ti burú ni. Ṣé àwọn láàárọ̀? Ṣé àwọn láàárọ̀? Ẹ̀bùn wọn ní àwọn ọlọ́ọ̀ni àbọ̀ fọwọ́ kẹtẹ mi. Fọwọ́ kẹtẹ mi.
Nífẹ̀ẹ́ wa déédéé lọ lọ́nà. Kí ni wọ́n pèrè? Dákun, kí ni sáré? Sárùn, sárùn, kí ló ṣe ọ́?
Mo fẹ́ ṣe jókòó tí
Mo bọ̀ bó ló ti ṣe ọ̀bá tí mo wò lẹ́.
Mo bọ̀.
Pẹ̀lẹ́, kí ni òun sì pọ̀ díẹ̀, bó ló ti á ṣe já.
Mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra tó gbọ́.
Lókìdí.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, yóò bọ́ ṣe díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́, àsùnlé wọ náà ṣe díẹ̀ díẹ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bóòlù sábẹsẹ̀ kọ.
Wọ́n náà ṣe díẹ̀ díẹ̀, àsùnlé mọ́tò ọmọ.
Mú mọ́ra.
Nísùúrù yóò bọ̀ ṣe. Ó yá, àsùnlé ó ti dá báwọn já mọ́ gbé lọ́lé, bọ́ bá délé ọmọ sí tó kù fún. Ó yá, wọ bàtà rẹ. Ọ̀rọ̀ ra wọ ni o, mọ̀jì ọkàn àbí jẹ́ ń bá mu dání, jẹ́ ń bá mu dání, jẹ́ ń bá mu lọ́wọ́. Wọ́n bá ẹgbẹ́ lọ́hùn, bọ́ ẹgbẹ́ lọ́hùn kọ́ fà á, o ò lè gbé báwọn. Ó yá,
Gbéra pẹ̀lẹ́, ńlẹ̀ ńlẹ̀ gbéra.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọ̀rọ̀ ra dídé ní.
Àmọ́ wọn náà nǹkan kí bẹ́ẹ̀.
Nǹkan kí ẹsẹ̀ ràgùn. Ǹlẹ́.
You go take selfie.
Ṣé kí ní tọmọ yà ọ́?
Yeah. Ó dùn mí.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ǹlẹ́ pẹ̀lẹ́.
Ẹ ṣé, thank you.
Bá délé nísìnyí ó sì sọ.
Ẹ ṣé, Ọ̀sùnlé, ẹ ṣé. Thank you. Hello, Daddy. I'm fine, Daddy. How are you doing? Oh, that's good. Daddy, I don't want to come now. No, I'm having fun here. I'm seeing a lot of beautiful things I've never seen before. I'm having fun. Okay, I'll come, but on one condition. I'll be coming with one of my friends. Yes, Daddy, that's all. Fine? Oh, thank you, Daddy. I trust you. Okay, I'll be coming soon. Okay, sir. Love you too. Asunle!
Now, how is your business going?
Yeah. Well, thank God, sir. Everything is working perfectly. We're moving ahead.
Are you making progress?
Yeah, we're moving forward every day.
Ṣé ìwọ àti Oǹdó ẹ̀ ṣe ń sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sir, à ń sọ̀rọ̀ lóòrèkóòrè nígbà.
Okay, let me call her. Hello, my daughter. How are you? Báwo ni, ṣé òun enjoy life ẹ̀ ń bẹ̀? Ṣé wà àti grandma ṣe ń mójútó gbogbo ẹ̀? Ah, that's very good, my daughter. I trust you. Olólùfẹ́ ẹ̀ tiẹ̀ wá ń bí, ó wá bá daddy ẹ̀ ṣeré. Yeah. I'll hold on for him.
Hi, darling. How are you? Yeah, mo ní kí n máa bá daddy ṣeré ni. Ṣàlàáfíà ló wà bẹ́ẹ̀. But babe, mi ní parọ́, ó ti ń bùkù ọ́. Ó ti ń bùkù, you're taking forever over there. Yes, ó yẹ kó ti padà sílé. Eh? I mean, if you're not thinking about anything, think about your health, which is the most important. Ibi tó wà yẹn kò safe. Ẹ náà, ìlú ló wà, village ló wà, ọlọ́mọ yẹn kárí lábúrò. That's all right. All right, máa pẹ́ ọjọ́ torí Ọlọ́run jọ̀ọ́. I am missing you already. Missing you so bad. All right, hold on, hold on for that.
My daughter, eh? Màá pè ẹ́ padà later. Daddy loves you. Okay, bye.
Daddy, thank you so much.
Ṣá ìyàwó ẹ̀ ṣá ogun ẹ̀. Thanks for your concern. And let me tell you, mo gba visa America fún on a platter of gold pé kó lọ ṣọlùdé ńbẹ̀. Ó ní rárá, village ló ń ti fẹ́ lọ. I don't blame my daughter. Kì í ṣọmọ àlè bí mi náà ṣe máa ń ṣe nìyẹn.
Daddy, that is exactly what I want to say now. You know, Sherry, tí n bá ń wò, mo máa ń rí picture yín lára ẹ̀. Gbogbo nǹkan ló fi jọ yín o. Gbogbo nǹkan, àwọ̀, ìwà ìwàsí, gbogbo ẹ̀ pátápátá ló fi jọ yín. In short, téèyàn bá wà nígboro, téèyàn bá ríru ọmọ tó fine bẹ́ẹ̀ yẹn, èèyàn ní mọ̀ kó nírú wà bẹ́ẹ̀ yẹn.
Kò ń ṣọmọ àlè, ọmọ ọkọ ni.
Kò ń ṣọmọ àlè lóòótọ́.
Ṣe yẹn sìn. And irú wà bẹ́ẹ̀ yẹn, ó mú lára èmi bàbá ẹ̀, òun ni mo sọ pé kẹ́ tètè parapọ̀. Màmá tiẹ̀ náà, bí bóun náà ṣe wà down to earth nìyẹn. Irú bẹ́ẹ̀ yẹn náà dẹ̀ ní sórí àwa tètè ṣe, òun ló bí nǹkan tí wọ́n ń jogún. Ìyàwó tíyàn máa fi ń tọrọ pé kéèyàn fẹ́. You are very lucky.
I'm so lucky, Daddy. Thank you so much for giving me your daughter.
No, stand up, stand up. Kò ṣe àtọ́jú ẹ̀. Now, what is your next target? I mean, on your business. I want you to think outside the box. Think outside the box.
Ọlọ́run ó sìn ọ lọ, yóò sìn ọ bọ̀. Ó mo dúró ní ìsìn, mo ti mọ̀ pé àsùnlé àbí nǹkan ní ọ̀dọ̀ ọdúró. Ó yẹ ká ẹ ti mọ́ ọ lọ. Dákun, sẹ́tì ọba tí ìmọ̀ àsùnlé lè Èkó òǹrọ̀ ọmọ mi tó lè mú lọ lábàá yìí lè Èkó àfàsùnlé olóko ẹyẹ.
Mama, you understand? Mo kàn like ọmọ yẹn ni.
Kí ni wọ́n ọ̀dà sá? Èmi ọmọ tí ń jẹ́ ọ̀dà sá, bóyá kí n mú wá fúnra mi sọ bórí bíríìjì Èkó ní gùn tí ì fi mú wá.
Ó máa tó dé.
Ó dáa, máa dúró dàsùnlé so o sì gbọ́ jásùnlé òkó bọ́ sọ́wọ́n náà ti ní pọ́jọ́ tí ń lọ.
Àsùnlé, sórí Èkó ó yàtọ̀ sí gbogbo ìlú o. Sọ pé lọ́dọ̀ wa ní àhìn, omi kan, omi odò agbèrè nìkan là ń mu. Wọn omi tó wà lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀ o. Wọ́n ṣe wàhálà lẹ́kọ̀ọ́ o.
Ṣé ìròdò tí mo ti máa ń wẹ̀ náà bẹ́ẹ̀?
Àkéde bí ó ti lè wẹ̀ lẹ́kọ̀ọ́, tó bá sá ti dẹ́kọ̀ọ́ ṣe jẹ́jẹ́. Ọ̀rẹ́ rẹ̀ tó ń tẹ̀lé lọ, tó bá ti ní ọmọ ṣe ni ọmọ ṣe o.
Ìmọ̀ wẹ̀ mọ́.
Ìwẹ̀ mélòó náà lọ́wọ́ ẹbí tẹ́tẹ̀lẹ̀, tó bá sì dẹ́kọ̀ọ́ máa fọnu lẹ́kọ̀ọ́ wọn ìwọ pátá àjọ kejì ìwọ tẹ́ pé àní oṣù kan ní pààrọ̀ pátá, má ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n jẹ́ wọ́n máa bú ọ ránṣẹ́ sí mi o ti gbọ́n tí mo sọ.
Ìmọ̀ fọnu.
Wọ́n máa fọnu tó bá ti dẹ́kọ̀ọ́.
Ṣé ìwà kí n fọnu tẹ́lẹ̀ ń bíbí ni?
Ọ̀fọ̀ ọmọ ọ̀fọ̀ mọ́, mo ní ọ̀fọ̀nu láàárọ̀ iná ní o lọ fi yọ̀ lásán fọnu bí wọ́n ti ṣe nu.
Kò sí nǹkan máa fọnu ju yọ̀ lọ.
Àti pé tó bá tiẹ̀ ti lọ nísìn, àyè ó tiẹ̀ gbà mí, èmi àtobìnrin ọ̀rọ̀ ayé ìtara wa.
Ah, ìyìn lọ́mọ́.
Eré mò ń ṣe, máa lọ.
Ìyìn lọ́mọ́.
Máa lọ ọ̀kadì.
Ìgbọ́dọ̀ rí ilé o.
Mo ti gbọ́.
Ìgbọ́dọ̀ rí ilé o.
Ìgbọ́dọ̀ ọ̀tẹ̀ yín ọ̀kadì. Ò ní rí ilé.
Ìgbọ́dọ̀.
Àná ò ní rí ilé.
Ìmọ̀ pa àwọn ọ̀rẹ́ mi kan àwọn bá ń wò yín.
Ọ náà ní kọrin ẹ̀sìn rẹ̀ bọ́. Wọ́n dákun gbogbogbò, dákun, ẹ jẹ́ mi ò sí ọwọ́ ọkọ̀ kó orí mi mọ́ ọ. Ṣé ń tó mú lè kó ní. Káàbọ̀ káàbọ̀, ọmọláńgídí.
Ó ṣe mí, mo dúpẹ́, ò ní dààmú o. Ẹ ṣe gan ni o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ rẹ gan. Ọ fẹ́ gbọ́ sórí àsùn bó ṣe ń mú lọ yìí, má jẹ́ ọ padà wálé ìmọ̀ o. Máa ń wọ́pọ̀ fún lọ́hùn. Ní ìgbowó kankan o, ọ̀fẹ́ ni ọgbọ́yàwó sàrà rí. Mo yọ̀ǹda rẹ̀ kọ́ mọ́ wálé rárá.
Ibi ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ ni wọ́n sábọ̀ àwọn Haúsá lọ́hùn. Ẹ káàbọ̀, ẹ ṣeun o, àmín, Ọlọ́run dúpẹ́, ẹ ṣe.
Ìgbọ́dọ̀ rí ìyá onílé bọ́.
Ó dùn nílé kó wá máa sọ́yà.
Àrọ̀wé ìwé yìí o.
Ará àdúgbò àsùnlérè kò, àsùnlérè kò, ará àdúgbò àsùnlérè kò.
Mọ́mọ́ rẹ̀ bọ́, mọ́mọ́ rẹ̀ bọ́.
Ó dàbọ̀.
Àbáyà tó bímọ.
Àsùnlérè kò.
Kí ni?
Bàbá mi, ó dàbọ̀ o.
Wọ́n ní kí ni ọmọ Jésù ìṣòro tí mo ti jẹ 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 tó ti sú mi. Mo wà lẹ́kọ̀ọ́ tó yẹ kó mọ fún mi bí pizza wọn máa bí àwọn meat pie wọn fún mi dáadáa. Ìṣòro tí mo ti jẹ jẹ tó ti sú mi lábàá ní tí wọ́n máa jẹ lẹ́kọ̀ọ́ dáadáa ò sí. Wọ́n lè fún mi lóúnjẹ gidi ló yẹ ká máa tọ́jú mi dáadáa. Nǹkan kún jẹ́rìí mọ́ mi táwọn bá rí pé ǹjẹ́ ó kún oúnjẹ mi fún mi dáadáa ò sí. Tí ẹ láìkí dáadáa ò sí mọ́ fún mi ní dáadáa ìṣòro fún mi, wọ́n fún mi pizza, wọ́n fún mi shawarma.
Ẹ gbà mí ni. Ń gbẹ́ná gbóúnjẹ sí. Ah, tèmi bá mi. Ń gbẹ́ná gbóúnjẹ lọ. Ah, ẹ gbà mí ni.
Àsúnlé. Níbí ló wà. Ah, wo, mo fẹ́ sáré dé shop.
Ah, mọ́mí, oúnjẹ tẹ́ ní kí n jẹ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ń gọ́.
Oúnjẹ, èmi ti palẹ̀ mọ́ ìfàjà ńgbà tí mo ti rí pé òjè sùúrù. Èmi ti kó fájà.
Ah, èsúrú ni. Èsúrú àwọn pé èmi ò mọ̀ pé èsúrú ni. Mo máa ń jẹ èsúrú, mo fẹ́ràn rẹ̀, mo pé èsúrú ni. Èsúrú àwọn pé.
Ẹ́ ó ṣe kí ni? Ó mọ̀ jẹ.
Mo mọ̀ jẹ, mo fẹ́ràn rẹ̀.
Ó mọ̀ jẹ, ó fẹ́ràn ẹ̀. Ló dẹ̀ fi ṣakọ́ ńgbà tí mo gbé sí tébù. Ẹbí ẹ̀kọ́ tẹ́bí bá pa ẹ́ dáadáa tó mọ̀ pé bí pa ẹ́, wàá wọ kíchìn lọ, wàá lọ sáàbù ara ẹ̀ aláìní kan ṣe.
Ayé mi tèmi bá mi, mo sakọ̀ jìjà. Mo ti ẹ̀rù pé bí àwọn bẹ̀ mí ni pé kí wọ́n á jẹ nǹkan mi. Ah, tèmi bá mi lọ. Ebi bá pa mí kú lónìí ni tèmi bá mi. Ẹ jẹ́ jí lọ jẹun kìsì. Lọ wò kán tó tún dún wèsì tiẹ̀.
Pẹ́ ni. Ọ̀rọ̀ yìí sì ń dùn mí gan, ó ń dùn mí gidigidi gan. Ó ṣe wá jẹ́ pé ìgbàkigbà tí èmi ò bá sílé làsùn ni wọ́n á ń gbèsè rẹ̀ dé. Àsùnlé.
Ń lé gbogbo àníwọ́n náà máa ń loko nǹkan fàánù.
Àsùnlé, àsùnlé tó jẹ́ pé bí wọ́n á gbórúkọ mi báyìí yóò bẹ́lúgbẹ́ ni. Tí àsùnlé bá rí mi kojú ojúkorojú báyìí, aya rẹ̀ á sì máa ṣe gàgà gàgà gàgà, ẹ̀mí rẹ̀ á máa ṣe
Sọ ní bó ṣe bẹ̀rù ẹ o, àsùnlé bẹ̀rù èmi náà débi pé tí n bá yọ̀ ọ̀nà kan báyìí, tásùnlé bá rí ìdúró mi lásán báyìí, yóò yá báyìí, yóò máa sá lọ ni.
Àsálà ni yóò kọ́ ilé mo gbé sí ìwọ àsùnlé asá fún wọ ìwọ ní gbogbo àwọn àtàwọn àbí ta ló ya òjòjù ọ̀lẹ́ni ọ̀lẹ́ni.
Èmi.
Ìwọ ni ìwọ ni ìwọ tó jẹ́ pé bó ṣe wà yìí ká máa lọ títì lásán kò kàn gbọ́rọ̀ pò kọ́tẹ́ lálọ́ bí ọ̀tà mọ́lẹ̀ báyìí kò dún lásán o ti fẹ́ wọgbó.
Ee, mo sá lọ ni kó mọ̀ bàtà sí ńlá ni.
Ó jẹ́ gbọ́rọ̀ ta lọ kí ni wọ́n bẹ̀rẹ̀ ọ ti gbàgbé pé wọ́n à ń bí. Wọ́n á ṣe fanta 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 ẹ̀ tásùlẹ̀ bá rí ẹ o yóò bẹ́ẹ̀ dùgbò ni o yóò kàn lùdò ó ti gbàgbé ni lọ́nà odò tásùlẹ̀ tó mọ tí ń pọ̀ mọ́lẹ̀ báyìí tí ń pọ̀ mọ́lẹ̀ báyìí.
Lẹ́nu ẹ ọ̀rọ̀ ọ̀tọ̀ sí ọ. Níwọ̀n tápò àsùnlé tó fọ́ lápò náà tó ṣubú.
Ẹ ó fọ́ òbí lórí ni.
Wọ́n lù ọ́. Ebi mi nìkan mo délé wí.
Ǹgbà tí wọ́n délé wí ńkọ́.
Ìwọ
bọ́ ṣe pọ̀ tó mo dúró sáàrin wọn.
Nígbà tó dúró kí náà fi ọ ṣe.
Wọ́n kí náà fẹ́ fi mi ṣe.
Tí wọ́n lù ọ́ bí wọ́n lù ọ́ bí ìlú bàrà báyìí. Wọ́n lù ọ́ bí wọ́n lù ọ́ báyìí.
Nítorí pé ìjà wá sí mi lára lọ́jọ́ yẹn.
Ẹ jẹ́ ń gbọ́dọ̀ jọ.
Ẹ jẹ́ sọ fún jàre.
Tẹ̀kẹ̀ jókòó síbi bíi tẹ́ ń ṣe local champion káàkiri. You are here talking about a woman, obìnrin lásánlásán, where your mate are there making millions, they are doing exploit, they are doing something great to their life. Come on, why can't you think very well? Think, think and find something to do to your life. Don't just live a miserable in this locality, behaving like a local champion. Come on, do something great and be forward. Come on.
Ṣe nínú gbogbo nǹkan tó ń sọ yìí, mo rí òyìnbó méjì tó dáa mú.
Kí ló?
Ìkan wọ́n ní rí sí,
Mo dàn pé rí sọ ọmọ ìyá oníráìsì ni.
Ọmọ ìyá onírẹsì.
Ẹ̀ẹ̀kejì, wọ́n ní exploit. Ṣé mo pé téèyàn bá ti ń gbé expo, nǹkan burúkú ni o.
Ah, kódà.
Téèyàn bá ti ń gbé expo nù ìdánwò, nǹkan burúkú ni o. Ta ló gbé expo nù yín?
Òun náà ni ó jẹ́.
Òun ni.
Come on.
Òun ni expo.
What are we talking? What are you talking? I said do exploit.
Òun ni gbé expo.
Come on, shut up. Why can't you people do something with your brain? Why can't you think? Come on, your mates are there. Wọ́n wà l'Ékòó, they are making millions. They come with big, big cars, drive big, big cars. You are here talking a local champion. I expect you people to do something tangible with your brain. Think straight. Think wise in this nowadays. You need to move forward and stop this local champion of the team, please.
Yeah. Ẹ sọ̀rọ̀ ń pa múfú.
Oh God!
Olóòṣà oko ni ó jẹ o. Olóòṣà oko ni.
Come on! What are you talking? I said move forward. Move! Move forward!
Move forward.
Ṣe mú nǹkan tí mo bá dá lé bàbá yìí mú fi jí.
Ayé Ayé mú ti bàjẹ́.
I said move forward.
Ọ̀yà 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 ọ̀yà.
Mú fún wọn ní ká ti mú fún wájú nù.
No!
Bóyá ọkọ rẹ
I said okay. Ẹ sún síwájú.
Wọ́n ní ibi àmù lọ́kọ̀.
Ẹ sún síwájú ni move forward. Ọ̀yà sọ pé sún síwájú, move forward. Ọ̀yà sún síwájú, move forward.
Má worry, ẹ̀ máa handle tó kù now.
Ah, ó ti dáa báwọn. So èmi èsè èèyàn àbí? Ẹni tó ṣe ọ̀rọ̀ mi báyìí lẹ́ni tó ṣe àbí? Èmi èsè èèyàn, ó ti dáa báwọn.
Okay, don't worry, don't worry. Daddy ti ní kí n gbé ẹ lọ, so I'll do it for Daddy.
Thank you, that's my boy.
Thank you, baby.
Yeah, but you need to be fast, please. I have late.
Yes, be fast.
Ọkọ ẹ yìí, iṣẹ́, iṣẹ́, iṣẹ́.
Àbí nǹkan tá a fẹ́ nù nìyẹn.
Yeah, Yeah,
That is what you want, Dad.
Bóde bàbá àgbàyà bóde bóde bàbá àgbàyà bóde bóde bàbá àgbàyà bóde bóde bàbá àgbàyà bóde yà bóde bàbá àgbàyà bóde bóde bàbá àgbàyà bóde.
Sùúrù wèrè wo? Ta lọ́mọ yín? Kàn mú yà wá. Ta lọ́mọ yín? Ẹ kì í yà wá, ẹ kàn kì mọ́lẹ̀, ẹ kì mọ́lẹ̀, ẹ ń jìn, ẹ ń jìn. Ṣé òwe kò lẹ́bí kò lára ni?
Ẹ wá irú àṣà pálapàla wo? Ẹ wá mú ìyá wa, ẹ ń ṣe wàlẹ̀ àjíjì, wàlẹ̀ àkíbọ̀dìrì, ẹ ń bò yà wá mọ́lẹ̀ bí nǹkan mi.
Ẹ wá ń ṣe ìyá tiwa, ẹ sọ di ẹ ń ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, ẹ kẹ máa kó kòbókò olóṣì burúkú kan tọ́lọ̀ ìjogun fún yín, kẹ máa kó bòyá tèmi.
Wọ́n wà wálé mọ́.
Máa parí kọ́ máa mú ariwo burúkú bọ́ta. Irú àṣà burúkú wo ni?
Wọ́n wà wálé mọ́.
Ẹ̀dá ẹ ṣe sùúrù, ẹ má bínú. Ṣé rí mo ti máa dẹ́ ẹ̀ bẹ́ẹ̀ wọnú wọn sí ní tẹ́ ẹ̀ ń rò ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan fún yín. Kì í ṣe pé gbogbo adájọ́ wa náà ní gbogbo nǹkan náà. Ṣé rí ẹ sáà ní bàbá mọ́, èmi náà níyàwó mọ́. Ẹ ṣe rí gbogbo, ẹ máa gbọ́, ẹ má bínú, ọmọ mi nìyí. Ṣé rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, kò sí nǹkan tó le. Èmi àti ìyá yín à ń ranra wa lọ́wọ́ ni.
Ẹ ń ra yín lọ́wọ́, irú ìrànlọ́wọ́ sí wọn lu.
Lọ́wọ́ sọ ẹ sí fún ìyá wa. Kì í ti ṣe bí yín o. Nígbà tá sùn yóò ti sí ilé lẹ́tí bèrè rí ibú. Ẹ̀rọ ìyá wa lọ́wọ́. Ṣé ń gbọ́ o?
Ẹ ní sùúrù, àwọn ẹ kọ́ sùúrù. Ẹ̀yin ò sọ fún mi wípé bọ́rọ̀ ṣe rí rèé. Ẹ wá sọ wípé kí n gbàdá lọ́wọ́ kí wọ́n máa jà. Ẹ sọ fún mi pé ìrànlọ́wọ́ lásán ni bàbá yìí ń ṣe fún ìyá yín. Ẹ àmọ́ bàbá bàbá nǹkan tẹ̀yìn kan ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ wá mú ìyá àwọn ọmọ ọlọ́mọ ẹ bẹ̀rẹ̀ sí ní máa jì bá.
Ọ̀sán wọn sún lé mọ́.
Ẹ bàbá bàbá, nǹkan tí máa gbà yín nímọ̀ràn òun ni wípé ẹ ṣe kúkú wá owó kẹsàn owó orí ìyá wọn.
Kí ló ń sọ? Ìyá àwọn èèyàn mélòó? Ṣé ìyá wa ló bí ọ ni? O tí wọ́n sọ pé kó sanwó orí ìyá wa.
Ṣé ìyẹn ò wá dájú?
Wọ́n ń dì ọ ni.
Ìyá tiwa ni. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ wo ohun tó sọ ẹ bá làákàyè mu. Sórí àpèyàn ní bá wa kò ní pé wọ́n sì máa kókó mọ̀ wá bá mi lè. Ṣé ẹ rí nísìn bẹ́ẹ̀ bá ní sanwó orí? Ṣe bí tèmi náà fi jẹ́ pé èmi mo ní pátápátá náà ni àbí? Ẹ ǹdẹ́ mo fẹ́ kẹ́ kàn bá ń sírò mọ́ ọ̀rẹ́ mi bá ń bá wọn sọ, wọ́n sírò mọ́ pé ìyá àwọn àlòkù ni o, wọ́n má sírò ń sírò tuntun lé mi lọ. Bí èlò ni ń sàn báyìí.
Bàbá bàbá bàbá, ẹ mọ̀ nǹkan, kójú má tura rí mọ́ rárá lórí ọ̀rọ̀ ìyá wọn. Ẹ mú 10 million naira wá.
Fún èèyàn mélòó?
Ìyá wọn náà ni.
Mo rí wọn di ọ ni. Ìyá wa lọ sí àná bí ìgbà tó máa ń ná ọmọ ajá báwọn. Wọ́n ti mú rí ni.
10 million fún ìyá yín. 10 million.
Kí ni àǹfààní ìyá wa gan? Àti ìwúlò wo náà ní? À ń sọ̀rọ̀ 10 million, kò ń sọ̀rọ̀.
Tí pé ìyá wa ò wúlò, 10 million làwọn gbé. Tí pé ìyá wa ò láǹfààní kankan.
Ọ̀nà wa wọ̀n ti làwọn náà.
Owó yẹn pọ̀ o, owó yẹn pọ̀. Ṣe rí bí òwe bí mi ṣe ń rò lòún gbọ́, ó kàn bí mi sọ síta ni. Tó bá dẹ̀ ti fún wa ní 10 million yìí, èmi á mú 8.5.
10 million.
10 million.
10 million.
10 million. Ó yẹ já lọ, já lọ.
Kẹ́ ẹ pè wá o.
Mo ti gbọ́.
Ẹ pè wá o.
Mo ti gbọ́.
Bàbá yín lọ o.
Owó nǹkan máa kó máa pẹ́ o.
Àbẹ́ ìwà gbà mí ni. Èló wọn ń tàyà ajá tẹ́ni kọ́ lọ́n dọ́mọ ẹ̀ sí 10 million. Ìyá yín àlòkù tó bẹ́yìn gariwo gariwo. Ọ̀nà tẹ́ pé mi gan mọ̀kàn rẹ́jú gbabẹ̀ ni. Ọ̀nà tẹ́ pé ọ̀nà àtijọ́ ni. Ní kémi mú 10 million. Gbogbo olúwa gan tí wọ́n bá ta gan tí wọ́n lè rí 10 million kó jáde. Ẹ mọ bí ó yẹ mú ya yín lọ. Ọdún tí wọ́n máa pcc èèyàn tà ní ẹ mú ya yín lọ. Kó tí ẹ lè pé 10 million gan torí pé ẹ̀ ń wò pé ẹran olómi ni. Ní 10 million fún kẹ́ni. Ìyá bàbá yín gan tó fẹ́ tuntun gan tó jọ̀rọ̀ àlá rẹ̀ èyí lọ́sàn. Old model ìbí ọ̀sán 10 million orí ìyá mi ò ní jẹ́. Jẹ́ pé mọ̀ mi mọ̀ wọn tójú mi máa rí kí n tó lo oko ẹ̀kan darí báyìí bẹ́ẹ̀ gbẹ̀yìn gòkè mọ̀ pé ó ní níyà yín tẹ́ pé bí ẹrú wèrè ní orí ilẹ̀ báyìí lẹ́wọ̀n sọ pé 10 million àti ẹ̀jẹ̀ tí mò ń gbádùn.
She's fine.
Come on, why are you so relaxed? I'm telling you that what is happening now, it is wrong. Eh? Okay. Ṣé o mọ bí ọmọ yẹn ṣe jẹ́ ṣá? O ò mọ bóyá jẹ́ sí ẹ. Àfúntọ́ ni mo ti sọ lẹ́ẹ̀kan, mo tún tún sọ fún ẹ. If anything happened to that girl, you're in trouble. Your father is in trouble. I am in trouble. Everybody in this house are in trouble. Ah, kí ló ṣe é náà? Ọlọ́run máa ní jẹ́ ká rí ẹjọ́, Ọlọ́run máa ní jẹ́ ká rí wàhálà. Àmọ́ sọ fún ọdẹ sọ pé àsùnlé ò kì í ṣọmọ kékeré.
I'm calling her again. Okay.
You don't even need to bother yourself. We are going to our school right now.
Switch off.
We are going to our school. We need to go and check her. Ah, jẹ́ ká lọ wo ọmọ yìí. Lẹ́yìn tí bá ṣọmọ yìí tó ó máa kàn ẹ́ náà. Tó bá dẹ̀ ti kàn ẹ́, ó ti kàn mí. Mi ì lè fẹ́ wàhálà. I don't want trouble with myself.
Calm down. Calm down. I'm coming. Let me change.
Please, you need to make it snap. Mi máa nǹkan tó bá lè lọ báyìí.
What happened to our phone?
Ah.
Thousand.
Èmi ò lè fún yàn ṣíkìn jẹ o.
Àwọn ọmọ mi bẹ̀rẹ̀ kọ́bọ̀ gidi yín.
Àwọn bá gbọ̀ngàn ló fà ìdán tàbí.
Kí ni sọ ọmọ wọn?
Ó gbọ́dọ̀ sá lọ.
Ní kíni? Ní kíni kí ṣẹlẹ̀? Kí ló dé? Kí ṣẹlẹ̀? Kí ló dé?
Wọ́n bí báyìí.
Kí ni? Kí ni? Kí ni? Kí mo ṣe?
Ọlọ́pàá nìyẹn.
Kí mo ṣe? Kí mo ṣe?
Ọlọ́pàá ni.
Kí ló ṣe ẹ́? O dẹ̀ dédé kú ọbẹ̀ yẹn, kò dẹ̀ disappear, ó wá kó wa lẹ́mìí sókè. Jọ, kí ni a ṣe tó burú jù? My daughter came all the way from the city and she brought you to the city. Láti tún láìfẹ́ ṣe, láti tún ṣe up. Ó wá sá lọ, ó gbé wa lẹ́mìí sókè. It's okay, congratulations to everybody. Kò ní ìka gbẹ́mìí sókè. Ọlọ́pàá ẹ̀ ti rí sí pé ó wà safe, ó dẹ̀ wà healthy.
Yes, sir.
Kò sí wàhálà, ẹ jẹ́ káwa máa lọ.
Ẹ máa ní láti dé station láti lọ sign àwọn document kọ̀ọ̀kan, sir.
Okay, pa ti rí àbí? Okay, she can àbí? Let's go. Let's go.
Àtúlé, Àtúlé, kí a lọ ṣe?
Kíni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ní kíni? Ní kíni? Kí ló ṣẹlẹ̀?
Owó mi àti passport mi tó jí dààmú lòpọ̀ lórí burúkú nìyẹn. Sáyé ọ̀fẹ́ bàjẹ́, sáyé ọ̀fẹ́ bàjẹ́. Wọ́n gbọ́dọ̀ gbọ́ gbogbo ohun tí mò ń sọ yìí, wọ́n gbọ́dọ̀ gbọ́ gbogbo ohun tí mò ń sọ. Owó mi dà.
What is it again?
Ẹ sọ̀rọ̀.
Ọlọ́pàá wá now.
Ṣé ẹ lè sọ̀rọ̀ ni?
Ó jẹ́ ó.
Kíni?
Kí ló tún ṣẹlẹ̀ náà?
Ẹ sọ̀rọ̀.
Ẹ òun náà ni mò ń sọ yìí.
Ó sọ nǹkan kan, ó kàn, what's wrong with you?
Ẹ mo ń tà láti sọ̀rọ̀ náà ni nígbà tó mú gbogbo ẹ̀, tó wọ gbogbo ẹ̀ pọ̀, tó jẹ gbogbo ẹ̀, tó ń jẹ chicken, tó mú ṣàwámà, tó mú gbogbo Fanta pẹ̀lú gbogbo ẹ̀.
Ah, ṣé wọlé enlighten wa?
Láti yóò dáa fún yín. Sẹ́rí níjó ni sẹ́ni kékeré mi lọ lẹ́sìn ni.
Lo belt ẹ.
Praise bẹ́ẹ̀ yẹn wà jẹ́ bẹ́ẹ̀, you are dead.
Bọ̀dá kò ní dáa fún yín o.
Kò ní dáa fún ọ, kò ní dáa fún gbogbo yín papọ̀, àbẹ́lẹ́ rí bú ni yín ni.
Fẹ́mi.
Wọ́n fi tipátipá bá mi lò pọ̀. Ó jábàálẹ̀ mi.
Ó jábàálẹ̀ ẹ. Ó jábàálẹ̀ ọmọ yìí.
Tó dà bẹ́ẹ̀, ó ní ilé Èkó lọ fi mí jìyà.
Wálé bí ọkọ. Nígbà tó wá jábàálẹ̀ ẹ tó ṣe gbélé fún ẹ, kí ló dé tó wàá report fẹ́mi kò sọ̀rọ̀? Kí ló ṣe ẹ́?
Ilé sọ̀rọ̀ ló wọ́n pa mí ni, ló wọ́n pa mí ni fi lè sọ̀rọ̀. Ìjọkọ̀ inú wa arú ló sẹ̀ bínú mi ṣe inú bí mi ni pé èèyàn inú mi ní jìbìtì ara. Gba mi tí mo tó fi kọ́kọ́rọ́ lé wọn sí. Èmi kò lọ ọbẹ̀ ni mo ṣe kòǹgẹ́ owó nu, èmi sì gbowó.
Ó gbé owó ẹ̀.
Èmi gbé owó ẹ̀.
Ó gbé owó mi lóòótọ́ àti passport mi, international passport, gbogbo ẹ̀ ló mú pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà lọ́wọ́, ẹ bá gbowó mi lọ́wọ́ ẹ̀. Ẹ lè má gba international passport.
Ṣé ikú bá ìṣẹ̀lẹ̀ ò sọ fún mi?
Baby, mo má bínú.
Fẹ́mi.
Àní kò yé mi, ó lo nǹkan, ó ní ohun tó lò bó ṣe wà yẹn. Ìwọ ọjà ènìyàn Ọlọ́run nìyẹn, àṣírí ẹ̀ rẹ̀ máa tú, àṣírí ẹ̀ máa tú.
Ó jí ẹ ní owó. Ah, wonderful, wonderful, wonderful. Ìwọ ọmọ tí wọ́n mú wá, mo rí ẹ, mo fẹ́ help ẹ kó lè jẹ́yàn. Àtàpátá dìde lèmi náà, mo wá ní kó fẹ́ ọmọ mi. At the end of the day, ó ṣe ń tó tẹ́lẹ̀. Ọmọ bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́ ni ọmọ lẹ̀lẹ́ lòmíì tán bá ní kó gbé sórí bẹ́ẹ̀dì, ilẹ̀ ẹlẹ̀ ló máa wà. Ìwọ tiẹ̀ tún wá ṣe nǹkan tó dáa, ó lọ lẹ́lẹ̀ inú kòtò ló wọ̀. Ó fún ní advanced level. Ah, nice one. You ò lè dìbà mi. I know what to do. Ọlọ́pàá, ẹ mú lọ, ẹ charge ẹ fún rape. Lọ́ọ̀yà tó máa rojọ́ against ẹ máa sanwó ẹ̀. Àní wọ́n ṣẹ́rí gbogbo ẹ̀yin náà, àtẹnujẹ tó máa ń pajá yín, ẹ mọ ibi téèyàn ti rówó, ẹ ń wò bí kinní, ẹ débẹ̀ yẹn, ẹ ń jẹ nǹkan tí bára mú.
Àjọṣewé ni láti kékeré báyìí, àjọ dàgbà báyìí débi tá a dé ni.
Asunle, you be charged for theft.
O mo ti ń jẹ bẹ́ẹ̀. Wọ́n ló ti tẹ́nu. Èyí fẹ́ tẹ̀ bá wọn.
Ọlọ́pàá máa gbé ẹ, wọ́n á wá gbé ẹ lọ court. Ẹ̀yin ọ̀rẹ́ ìtọ́jú dúró tì, ẹ̀yin àwọn dúró tì lọ.
Ta ló fẹ́ lọ rí?
Ó ń si èrè, wọ́n ní lọ sẹ́wọ̀n ní ìmọ̀ wá kí yín.
Ẹ mú lọ sílífà, sílífà, sílífà.
Ṣé o rí i pé wọ́n ti sá lọ́nsìn? And I repeat again, ẹ lè dá mi lọ́wọ́ dúró pé kí n má ṣe oore. Ẹni burúkú tó fẹ́ bèèyàn rere jẹ́ ni, tí n bá tún róore fẹ́ lòmíì màá ṣe é. Tó bá fi rú eléyìí san, Ọlọ́run tó dáa tẹ fi end up sí, tẹ end up sí, a máa dá fún mi. Let's go.
Ẹ má bínú dáàdì.
Ìwọ
Ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ má mú sílífà.
Arrest
Ṣé ẹ wá rí ìwọ? Sọ fẹ́ dàbí àsùnlé ni. Kí lọ́jọ́ orí rẹ náà tó ti ń nà ìyá rẹ? Ìwọ gbé ọwọ́ sókè ọ̀nà ìyá rẹ. Ṣé ìwọ mọ̀ wípé ọrùn rẹ ń bẹ ní kìkísẹ̀ ìyá rẹ ni? Ó sì ń ba ọrùn rẹ jẹ́. Bí àsùnlé ṣe bó ṣe jẹ́ ọmọ burúkú tó nínú abúlé yìí, ó lọ Èkó, ó soríire ń bẹ. Àmọ́ àpadà rí oríire rẹ̀ nígbà tí ó tún ṣe tí ó sorí burúkú, ọ̀pọ̀ padà lọ jalè ní. Bó tiẹ̀ jẹ́ kí wọ́n bá lò ní tipátipá. Ṣé kò yẹ kó fẹnu sọ pé wọ́n bá òun lò, ó tún lọ rèé jí owó ẹni tó bá lò. Ó padà wá sábúlé, ọlọ́pàá wá gbé. Sí òtún orí ibú tó fẹ́ ṣe?
Ó ṣe lódìdí.
Sọ fẹ́ káyé tí ó dàbí àsùnlé ni.
Báwo ni ò ní dàbẹ́?
Àwọn onímọ̀ gan sọ, wọ́n ní pé kò sẹ́ni tọ́lọ́run dá láyé tó useless. Kò sí o. Kódà kó ṣe wèrè, wọ́n ní sọ fẹ́ káyé rẹ̀ ó dàbí ayé lágbájá. Kò sẹ́ni tó fẹ́ ya wèrè. Ìwọ náà sọ fẹ́ káyé tẹ náà dàbí ẹnìkan òkè ọ̀hún tó jẹ́ pé ilẹ̀ ẹlẹ́ni ń sùn, wọ́n pè é, wọ́n dá lọ́lá, wọ́n sọ dé èèyàn pàtàkì. Síbẹ̀síbẹ̀ náà ìwà ilẹ̀ ẹlẹ́ náà lọ́pàpà òwò tó padà wá dẹni ilẹ̀ náà ni. Lẹ́ni tí ò ní ga, tí ò ní go, tí wọ́n sì tí wọ́n yàn ń pọ̀sìn pé kọ́ wá sóríire, tó bá takú pé orí ibú ilé òun ó sá ṣiṣẹ́. Sọ fẹ́ káyé tiẹ̀ náà dà bẹ́ẹ̀ ni. Ẹ wo ìyá, ẹ má bínú sọmọ yìí o, torí tẹ́ ẹ bá bínú sí nǹkan ó ṣe é. Ọ̀nà ìyá rẹ̀ lónìí ni o, tẹ́ ẹ bá fi lè ṣépè fún ọmọ ọ̀pá ni o.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́ o. Àkójọ ọ̀rọ̀ mi, ẹ má fi ẹnìkankan ṣe àgbẹ́kẹ̀lé. Ègbé ni fún ẹni tó bá ti fi èyàn alára ṣe àgbẹ́kẹ̀lé. Ẹ dúró ti Ọlọ́run o, ẹ dúró ti Jésù o. Jésù ló ṣe dúró ti o. Ẹ gbádùn.
A wà pẹ̀lú yín bàbá.
Jésù àdúró tì yín.
Àmín.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Lọ́rẹ̀ bẹ ìyá rẹ dáadáa kí bàbá forí jìn ẹ, màmá ẹ forí jìn o, ẹ forí jìn.
Ọmọ ẹ dákun, ẹ forí jìn, àgbà yóò dalẹ̀.
Àṣẹ, àmín Jésù, àmín Jésù, àmín Jésù.